Lágbára àtògo. Jésù ló lágbára, ọba títí láé. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Láyé lọ́run, Jésù ló lágbára, ọba títí. Ta ló lágbára? Jésù ló lágbára àtògo. Ní gbogbo ọ̀nà, Jésù ló lágbára, ọba títí. Ta ló lágbára o? Jésù ló lágbára àtògo. Agbára, agbára, Jésù ló lágbára, ọba títí. Agbára tó ń tú ní sílẹ̀, lágbára àtògo. Agbára tó ń jókòó dìde. Agbára tó ń wo ní sàn. Agbára tó ń ṣẹ́gun fúnni. Agbára, agbára tó ra ní padà. Agbára àtò. Agbára tó ń gbé ní ró. Agbára ọmọ. Agbára tó ju agbára lọ. Agbára tó ń dání láre. Ta ló lágbára o? Agbára iyì. Ọba tí. Ta ló lágbára o? Agbára àtò. Gbogbo agbára pátá o. Agbára tí ń ṣe ní lógo. Agbára, agbára Jésù ló lágbára, ọba títí láé. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìṣẹ́gun ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìṣẹ́gun ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìṣẹ́gun ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìṣẹ́gun ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Ìgbéga ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìgbéga ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ìgbéga ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìgbéga ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ó wà agbára bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa ló ní ilẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá. Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá. Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá. Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá. Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá láti ṣe ìyanu. Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá. Olúwa ló nílẹ̀, mo tẹnu mọ́, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá. Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀. Ẹ gbé orí yín sókè, ọba ògo wọlé wá. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ̀ hàn láyé wa ó. Sọ̀kalẹ̀, Olúwa, ó wá fi agbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀, Ọlọ́run ayérayé ó, wá fi agbára rẹ̀ hàn láyé wa ó. Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀, Tóbi jù, bàbá rere o, wá fi iṣẹ́ ìyanu rẹ̀ hàn láyé wa, sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Agbára tó nísàn, agbára tó gbé níga. Bàbá, wá fi agbára rẹ̀ hàn láyé wa ó, sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Agbára tó ń jáyídé, agbára tó bùkún ní, agbára tó ń ṣe ní lógo. Bàbá, sọ agbára rẹ̀ hàn láyé wa ó, sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Agbára tó fúnni lọ́mọ, agbára tó fúnni níṣẹ́, agbára tó ń ṣe ní lógo. Bàbá, fi agbára rẹ̀ hàn láyé wa ó, sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Agbára tó dá ìkólọ padà. Bàbá, wá fi agbára rẹ̀ hàn ayé wa, sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run alágbára, lẹ́yìn rẹ kò mọ̀ sẹ́lòmíràn mọ́ o. Sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run tó ń gbani lágbàtàn, ìwọ la fẹ́ rí, Olúwa o. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Ìwọ lọ́lọ́run Jèhófà Jírè tó ń pèsè fún àní àwọn àyànfẹ́, jẹ́wọ́ agbára rẹ láyé wa o. Olúwa, wá fi agbára rẹ hàn. Lẹ́yìn rẹ o, Ọlọ́run o, àwa kò mẹ́lòmíràn mọ́ tó lè ṣàṣepé láyé wa o. Láṣeképè ọ́ Jèhófà, sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀. Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Tìrẹ ní gbogbo ògo, ìyìn, ọlá o. Bàbá wa, gba gbogbo ògo láyé wa ò, fàyè wa dára ire. Olúwa, Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Lórí ayé wa, bàbá àgbà ó, gba gbogbo ògo. Lórí iṣẹ́ wa, gba gbogbo. Lórí ilé wa, gba gbogbo ògo, Ọlọ́run wa tí A gbójúlé. Lórí ìrìnàjò wa, bàbá rere o, gba gbogbo ògo nínú jíjẹ mímu, nínú níná lílò, ògo Ọlọ́run wa tí a gbójúlé. Àwa kò mọ̀ lẹ́lòmíràn àfi ìwọ nìkan ṣoṣo o, tí à ń wojú, tí à ń gbẹ́kẹ̀lé, Ọlọ́run àrà o. Gba gbogbo ògo, wá gbórí wa sókè, wá gbé wa ga pátápátá o, a gbójúlé. Gba gbogbo ògo, ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run wa tí a gbójúlé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi láti tún mi wà níwájú rẹ ní àtàlàáfíà ní ìdájí ní kùtùkùtù òwúrọ̀ yìí, fún ògo àti ìlógo rẹ, láti gba èrè ọ̀tun fún ìrìn àjò ayé mi yòókù, láti lè máa gbilẹ̀ nínú oore ṣíṣe lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ nìkan ní ṣe fún oore ọ̀fẹ́ àti àánú ńlá èyí tí wọ́n tún fi ṣe mí ní ògo, èyí tí wọ́n tún fi ṣe mí lẹ́ni pàtàkì, ẹni ẹ̀yẹ, ẹni gbéga níwájú rẹ, àì láti lè wà nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ ní ọjọ́ tòní ní kùtùkùtù dájà àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ ọjọ́ tòní. Ọmọ ṣe bàbá, àì láti lè gba èrè ọ̀tun, láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ kéde ìfẹ́ àti ètò rẹ fún ayé mi, láti lè mọ àní kéde ohun tí wọ́n fẹ́ kí n ṣe àbí tí mo kò ṣe. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó ṣe àtóbi jùlọ, ìbẹ̀rẹ̀ òpin gbogbo ya, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi yìn ọ́ o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní fún gbogbo àrà rere ayọ̀ tí wọ́n tún fàyè mi dá ní ẹ̀kan sí àkọ́tún ní ọ̀tún, àìní ìdájí ní kùtùkùtù òwúrọ̀, fún ìdàgbàsókè rere àti tẹ̀síwájú rere fún ayé mi ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, mo sọ wípé o ṣé. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo sọ wípé o ṣé. Àní fún gbogbo ire ayọ̀ tí wọ́n sì sínú ayé mi, fún gbogbo iṣẹ́ ìgbàlà, iṣẹ́ agbára tí wọ́n tún ṣe nínú ayé mi, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ oore àti àdúrà àti ẹ̀bẹ̀ mi síwájú Ọlọ́run alààyè, láti mú kébì tó lè mọ ní tẹ̀síwájú bó sì ní tẹ̀síwájú rere, ìgbéga ju àti wá lọ nínú àjọ ayé mi wá gbogbo. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọgbà ọgbà àti yìn títí lè mẹ́mọ̀ yẹ tí mo gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé Sámúẹ́lì kìíní orí 2, a kà ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Ìwé Sámúẹ́lì àkọ́kọ́ orí 1, orí 2, a kà ẹsẹ̀ 1 àti 2 rẹ̀. Hánà sì gbàdúrà pé, ọkàn mi yọ̀ sí Olúwa, ìwò mi ni a gbé sókè sí Olúwa, ẹnu mi sì gbòòrò lórí àwọn ọ̀tá mi, nítorí tí èmi yọ̀ ní ìgbàlà rẹ̀. Kò sí ẹni tí ó mọ́ bí Olúwa, kò sí ẹlòmíràn bóyẹ ní ìwọ, bẹ́ẹ̀ ni kò sí àpáta bí Ọlọ́run wa. Orí ọ̀rọ̀ wa tí à ń gbé yẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, òun náà ni èyí tó sọ wípé kéde wa ìdààmú òṣì kì í ṣe tèmi mọ́, nítorí wípé Olúwa Jèhófà ló ràn mí lọ́wọ́. Lẹ́yìn wípé ìdààmú àti òṣì kì í ṣe tèmi mọ́, nítorí pé Olúwa Jèhófà ló ràn mí lọ́wọ́, a rí wípé ẹ̀gàn, ìtìjú, ẹ̀yẹ, ẹ̀sín kì í ṣe tèmi mọ́, nítorí pé kí ni? Olúwa Jèhófà ló ràn mí lọ́wọ́. Níbí báyìí, a rí Hánà, ẹni tí Ọlọ́run Olúwa Jèhófà ràn lọ́wọ́, èyí tí ó mú kí ẹ̀gàn ayé rẹ̀ kó ṣe kí ni, kó di ògo. A rí pé Hánà òun ni ẹni tí ó ṣe kí ni, tí ó wà tí Ọlọ́run ṣe nínú fún àwọn àkókò kan tí kò ní àǹfààní àti oore-ọ̀fẹ́ láti lè lóyún débi pé yóò ṣe kí ni, yóò bímọ. Ṣùgbọ́n èyí bẹ́ẹ̀ tí pé orogún rẹ̀ ojoojúmọ́ ló máa fi ń ṣẹlẹ́yà, ló máa fi ń ṣẹ̀sín, ló máa ń pọ́n lójú pẹ̀lú ọmọ tí ó bí, nítorí pé kí ni, òun rí àǹfààní àti oore-ọ̀fẹ́ láti jẹ́ ẹni tí ó ń bímọ dáadáa tiẹ̀. Lọ́wọ́ kan ní ìlóyún rẹ̀ àti ìbímọ rẹ̀. A rí pé àti lóyún rẹ̀ àti bímọ rẹ̀ kò fìgbà kan mú wàhálà dání. So, ó wá ń pọ́n Hánà lójú, àgàgà tó bá tẹ̀ tó rú àwọn àkókò Tí Hánà bá nídìí ènìyàn tó fẹ́ràn yàn sí ẹ, tó á fi lè ṣèṣì pé ọ̀kan lára àwọn ọmọ yẹn, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ó wà nínú àwọn àṣà Yorùbá gangan. Nínú Yorùbá, mo rí pé kíní ẹ̀ náà tún pọ̀ sí ẹgbẹ́ sọ̀rọ̀, ẹni tí ó bá ti bímọ báyìí kò gbọ́dọ̀ ṣèṣì pé òun fẹ́ rán ẹnìkan nínú àwọn ọmọ tí ń bẹ ládùúgbò níṣẹ́. A rí i pé àwọn òbí ọmọ yẹn tó bá jẹ́ ènìyàn búburú, àwọn kan ènìyàn, ẹni bí wọ́n sì jáde tí wọ́n sì fò, ẹ rò pé bóyá wọ́n fi ọ̀bẹ gún wọn nídìí ni, àbí wọ́n jókòó lórí abẹ́rẹ́ ni, àbí bóyá iná kan bẹ lẹ́yìn wọn tí ó lé wọn tó fẹ́ jó wọn ni, tí wọ́n lọ bá ẹni tí ó gbọmọ wọn wípé, hey, àwọn ọ̀rọ̀ níṣẹ́ pé kọ́mọ́ sí kíni, kọ́mọ́ bímọ, fi ọmọ àwọn sílẹ̀. Gbogbo eléyìí kì í ṣe torí wípé kíni wọn ò fẹ́ kó rán àwọn ọmọ wọn níṣẹ́, ṣùgbọ́n nítorí pé àti fi ṣe yẹ̀yẹ́, àti fi pọ́n lójú, àti fi kẹ́gàn rẹ̀, àti fi sáta rẹ̀. So bí wọ́n ṣe ń ṣe léyìí, a rí i pé Hánà kò fìgbà kan bínú, kò fìgbà kan bara jẹ́, ṣùgbọ́n ó ṣe kíni, ó ń wá síwájú Ọlọ́run ní òrèdóòrè. Níjọ́ kan tó ń jẹ́ ìjọ́ kan, tí ọjọ́ kan sì jẹ́ ọjọ́ kan tó pé ọjọ́ kan, Hánà ṣe kíni, ó wólẹ̀ níwájú pẹpẹ ní Sílò, ó sì ké pe Ọlọ́run, Olúwa, ìrànlọ́wọ́ àti òkè wá ni mo fẹ́, fún èmi náà lọ́mọ. A rí pé tó bá sì fún mi, má sì fi fún ọ padà. A rí wípé ní ọjọ́ yẹn gangan, Hánà jẹni tó lóyún. Láìpẹ́ láìjìnà, oṣù 9 pé Hánà jẹni tí ó bímọ. Nígbà tó tún bímọ, a rí pé kò mọ lẹ́yọ kan, kò wá sí pé ó bímọ lásán. Àwọn ọmọ tó wá tún bí, ó tún jẹ́ àwọn ọmọ ológo tó tayọ ju gbogbo àwọn ọmọ lọ. Hánà láti bẹ̀rẹ̀ láti orí ọmọ àkọ́kọ́ tó bí, ó wá jẹ́ ẹni tó jẹ́ pé kí ni, ó ju ẹni tó bí 200 ọmọ lọ, nítorí pé kí ni, Olúwa Ọlọ́run Jehovah ló jẹ́ olùrànlọ́wọ́ fún. Gbọ́ ohun tí Ọlọ́run kọ sí èmi àti ẹ ní kùtùkùtù ìdájí àwòrán ọjọ́ tuntun ní nínú ìrìn àjò ayé ẹnì kọ̀ọ̀kan wa. Òun ni wípé kí ni, fi ọkàn balẹ̀, nítorí pé òun Olúwa Ọlọ́run Jehovah wà láti máa ràn lọ́wọ́. Òun Olúwa Ọlọ́run Jehovah wà láti máa ràn mí lọ́wọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn ohun ẹ̀gàn táwọn èèyàn fi ń gàn, táwọn èèyàn fi ń gàn mí? Kí ni gbogbo tí ń ṣe ohun àwọn ẹ̀sìn táwọn èèyàn fi ń yìn ọ́, tí wọ́n fi ń pọ́n ọ lójú? Olúwa, àwọn ọ̀nà wo làwọn èèyàn ń gbà? Àbí kí ni àwọn nǹkan tí ń bẹ nínú ayé rẹ? Àbí kí ni àwọn nǹkan tó ṣaláìní tó jẹ́ kí ni táwọn èèyàn fi ń mú ọ láti, táwọn èèyàn fi ń táwọn èèyàn ń lò láti máa fi bọ̀ nínú jẹ́, láti máa fi mú ìnira bá rẹ̀, láti máa fi mú kí ojú rẹ̀ kó máa pọ́n, láti máa fi gba omijé lójú rẹ̀? Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún èmi wípé kí ni, òun Olúwa Jehovah wà láti máa ràn mí lọ́wọ́, láti máa ràn lọ́wọ́, láti máa ràn gbogbo àwọn àyànfẹ́ lọ́wọ́. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, má ṣe wo ẹ̀gàn àwọn ènìyàn, má ṣe wo yẹ̀yẹ́ àwọn ènìyàn, ẹ̀sín àwọn ènìyàn láti fi sọ di ológo tó ga tó tayọ jùlọ. Gbọ́, nítorí pé òun Olúwa Ọlọ́run Jehovah wà láti máa jẹ́ ìrànlọ́wọ́ fún, láti máa jẹ́ ìrànlọ́wọ́ fún mi. Àwọn tí wọ́n ń gàn ọ́ yẹn, àwọn tí wọ́n yẹ̀yẹ́ rẹ̀, àwọn tí wọ́n ṣẹ̀sín rẹ̀, wọ́n ń padà bọ̀ láti wá ṣe kíni, láti wá forí balẹ̀ fún ọ, láti wá máa sìn ọ́, láti jẹ́ ẹrú rẹ̀. Nítorí wípé kíni, nígbà tí àkókò bá tó, gẹ́gẹ́ bí àkókò ṣe tó, nígbà tí ọjọ́ kan tó ń jẹ́ ọjọ́ kan tó farahàn, gẹ́gẹ́ bí ọjọ́ kan yóò ṣe farahàn nínú ayé titi ẹ náà, tí yóò dé nínú ayé rẹ ní ọjọ́ kan yẹn, tí gbogbo nǹkan yóò yí padà ní ọjọ́ kan yẹn, ó rí wípé kíni, ó di ẹni tí tayọ ju gbogbo àwọn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti tayọ ṣáájú rẹ̀. Ó di ológo ju gbogbo àwọn tí wọ́n ti di ológo lọ ṣáájú rẹ̀. Ó di olókìkí ju gbogbo àwọn tí wọ́n ti di olókìkí ṣáájú rẹ̀. Ó di ọlọ́lá ọlọ́rọ̀ ju gbogbo àwọn tí wọ́n ti di ọlọ́lá ṣáájú rẹ̀. Kì í ṣe pé ó wà tó di ọlọ́lá nìkan, ọlọ́lá titi ẹ, olówó titi ẹ, ológo titi ẹ, olókìkí titi ẹ yóò wá jẹ́ àrà mẹ́rìírí, ìtójú òrìrí tẹ́jọ́ gbọ́rí tẹnu òròrí, ìtó jẹ́ pé kíni, gbogbo àwọn tí wọ́n ti lówó rẹpẹtẹ ju ọ lọ, tí wọ́n ti lówó jù ẹ lọ, ó sì pẹ̀lú owó tó ní jẹ́ pé kò ní tó titi wọn yẹn, ó sì tún jẹ́ni tí ó tún gbayì, tó tún tayọ, tó tún lógo, tó tún ní ọlá ju gbogbo wọn lọ, pẹ̀lú bí wọ́n sì ní nǹkan púpọ̀ tó ju ọ lọ. Nítorí pé kíni, Olúwa Ọlọ́run Jèhófà òun ni olùrànlọ́wọ́ rẹ. Olúwa Ọlọ́run Jèhófà òun ni olùrànlọ́wọ́ mi. Gbọ́, àní ọlọ́mọ kan ó sì tayọ ju ọlọ́mọ méje lọ. Ọlọ́mọ kan, àní ọmọ kan tó bí, ó sì ju gbogbo ọmọ méje tí orogún rẹ̀ bí lọ. Ó wá dàbẹ́ ni pé orogún rẹ̀ kò bí ọmọ kankan. Bẹ́ẹ̀ ni ètò tọ́lọ̀ ní fún ayé rẹ̀, tọ́lọ̀ fẹ́ kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni ètò tọ́lọ̀ ní fún ayé mi, tọ́lọ̀ fẹ́ kí n mọ̀ wípé kí ni, ìfọkànbalẹ̀ ní kí n wá fúnra mi, ìfọkànbalẹ̀ ní kó wá fúnra rẹ̀. Má ṣe wo gbogbo ẹ̀gàn àti yẹ̀yẹ́ táwọn èèyàn ń gàn ọ́, táwọn èèyàn ń yẹ̀yẹ́ rẹ̀. Kí má ṣe wo gbogbo ẹ̀sìn táwọn èèyàn ṣẹ̀, táwọn èèyàn fi mí ṣẹ̀sín. Nítorí wípé kí ni, Nígbà tí àkókò bá tó, tí ọjọ́ kan tí ń jẹ́ ọjọ́ kan, ọjọ́ kan yóò dé. Nígbà tí ọjọ́ kan yóò farahàn, nígbà tí ìṣẹ́jú àti wákàtí yẹn bá pé nínú ọjọ́ kan tí ó jẹ́ ọjọ́ kan yẹn, ó rí wípé kí ni ìwọ kan náà, àní tí àwọn èèyàn ń gàn yẹn, táwọn èèyàn ń yẹ̀yẹ́ yẹn, ni àwọn yóò tún padà tún wá, tí wọ́n tún mọ kóra àwọn jọ tó pọ̀ wá síwájú rẹ̀ láti àwọn sí kíni, láti àwọn sọ pé kábíyèsí o, bàbá o, mọ́mọ́ o, òkè ẹpẹ́ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ó wá máa gba oríkì tó lógo tó dára jùlọ ní ọ̀tún ní ọ̀tún lóríṣiríṣi látọ̀dọ̀ onírúurú àwọn ènìyàn wa. Yóò bá dàbẹ́ ni pé kí ni ìwọ nìkan ṣoṣo ló wà láyé tí Ọlọ́run ṣe lógo, níwọ̀n bá tó jẹ́ pé ẹ sì pọ̀, a sì pọ̀ jaburata nínú àwọn tí Ọlọ́run ṣe lógo. Ṣùgbọ́n nítorí pé kí ni ìrànlọ́wọ́ àti ọ̀dọ̀ Ọlọ́run Jèhófà wá ló jẹ́ àrí wípé kí ni yóò dàbẹ́ ni pé lẹ́yìn rẹ̀ kò tún sẹ́lòmíràn mọ́ tó tún jẹ́ ẹni tí ó lógo. So Ọlọ́run pè mí àti ẹ ṣàkíyèsí pé jẹ́ onísùúrù, jẹ́ onífaradà, jẹ́ ẹni tó wà tó ń gbé nínú ìfẹ́ rẹ̀. Má ṣe wo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn mọ̀ sọ, má ṣe wo àìgàn táwọn èèyàn mọ̀ gàn, má ṣe wo yẹ̀yẹ́ táwọn èèyàn mọ̀ yẹ̀yẹ́ rẹ̀, má ṣe jẹ́ kí ohunkóhun kan kó wọ ẹ kó di ọ lọ́wọ́ láti ṣe kíni, láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Má sì ti torí gbogbo àwọn ẹ̀gàn yẹ̀yẹ́ àwọn ẹ̀sìn tí wọ́n fi ń yàn, tí wọ́n fi ń ṣẹ̀sín rẹ̀, tí wọ́n ń gàn, tí wọ́n ń yẹ̀yẹ́ rẹ̀, lákọ̀ wá torí ẹ̀kọ́ yàsọ́tún àbí yàsósì láti sọ pé kíni ọ̀tọ̀ lọ mìíràn lọ. Dúró lórí ẹsẹ̀ rẹ̀, ó rí wípé kíni wàá di ológo tó tayọ ológo lọ, wàá di olókìkí tó tayọ olókìkí lọ, nítorí pé Olúwa Ọlọ́run Jèhófà ó wà láti ràn lọ́wọ́ gẹ́gẹ́ bí ó ṣe ran Hánà lọ́wọ́. Nígbà tó ran Hánà lọ́wọ́, gbọ́ ohun tí Hánà sọ. Hánà sọ wípé kíni, ó gbàdúrà sí Ọlọ́run, ó sọ wípé ọkàn mi yọ̀ sí Olúwa, ìwo mi ni a gbé sókè sí Olúwa, ẹnu mi sì gbòòrò lórí àwọn ọ̀tá mi, nítorí tí èmi yọ̀ ní ìgbàlà rẹ̀. Bí ẹnu tiẹ̀ náà ó sì gbòòrò lẹ́nu ọ̀tá rẹ̀ nìyẹn. Ohun tí Ọlọ́run fẹ́ kó mọ̀ nù. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, ìkà ènìyàn, ayọnilẹ́nu, apọ́nilójú, afiniṣẹ̀sín, afi àkókò ẹni ṣòfò, adánilóró, gbogbo wọn pátá wàá padà lẹ́nu ọ̀rọ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wọn. Gbọ́, kìí sọ̀rọ̀ bóyá, kìí sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n, kìí ṣe pé tó bá ṣe ṣe lọ́nà. Ọlọ́run fi yí ọ, Ọlọ́run fi yé mi ní wípé dandan ni wàá ti kíni, wàá lẹ́nu ọ̀rọ̀ lórí gbogbo àwọn tí wọ́n ń yọ̀, lórí gbogbo àwọn tí wọ́n ń gàn, lórí gbogbo àwọn tí wọ́n ń yẹ̀yẹ́ rẹ̀, lórí gbogbo àwọn tí wọ́n sọ wípé kíni ó ti tán fún ọ, lórí gbogbo àwọn tí wọ́n sọ wípé kíni àwọn ti parí iṣẹ́ lórí ayé rẹ̀, wàá padà lẹ́nu ọ̀rọ̀. Ohun kan tó ń béèrè lọ́wọ́ rẹ̀ náà ni wípé kíni, díjú sóhun síta yé, kọjú sí ohun mọ́ owó ohun tí ṣe ti ìjọba Ọlọ́run. Má sì jẹ́ ẹni tó ṣe kíni tí ó ń kíyèsí ariwo ọjà, ṣùgbọ́n ẹni tó ń kọjú mọ́ ohun tó bá lọ sí ọjà. Má sọ́ra rẹ di ìyẹlẹ́kọ̀ọ́ ètò yẹn pé kíni kò sí bí àwọn ẹ̀sìn lè máa pariwo tó dá mi, dá mi, dá mi, dá mi. Ohun ẹni tí ó bá dá lóhùn ni yóò dá lóhùn. Ariwo àwọn ènìyàn yẹn kì í bà lẹ́rù, kì í sì ṣe kí nǹkan lára rẹ̀ ju pé kíni kó wọn sá ti rí wípé owó òun pé ó sì lé, bẹ́ẹ̀ ni òun sì jèrè nínú gbogbo nǹkan tí nínú òwò tí ń ṣe nípa ẹ̀kọ́ dídá rẹ̀. Ó rí pé tó bá ti lè ṣe lé, Olúwa Ọlọ́run Jèhófà sọ wípé òun sì wà pẹ̀lú rẹ̀, òun wà pẹ̀lú mi, òun wà pẹ̀lú àwa àyànfẹ́ láti máa jẹ́ agbára fún wọn, láti máa tayọ, láti máa dìde, láti máa ṣe rere. Ètò túmọ̀ sí wípé kíni àti ìwọ àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa pátá, Olúwa Ọlọ́run Jèhófà ó ṣe kíni, ó wà pẹ̀lú wa láti máa jẹ́ ìrànlọ́wọ́ fún wa nígbà gbogbo, láti mú gbogbo tí ń ṣe ìga ayé ẹnì kọ̀ọ̀kan wa kúrò, láti mú gbogbo tí ń ṣe òṣì ayé ẹnì kọ̀ọ̀kan wa kúrò, láti mú gbogbo tí ń ṣe iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa kúrò. Kì í ṣe pé láti mú okú lásán pátápátá, nígbà tó wá mú kú tán, láti wá sọ wá di ológo àti ẹni ẹ̀yẹ, ẹni iyì tí ó lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n tó bẹ́ẹ̀ débi wípé kíni ó kọ́ wa lásán tí wọ́n bá ń gbọ́, tí wọ́n bá ń gbọ́ orúkọ rẹ̀ lásán, gbogbo ènìyàn wọ́n ti mọ̀ sí kíni, wọ́n mọ̀ hó ìhó ayọ̀ láti mọ̀ fi ògo fún Ọlọ́run. Ó kọ́ rẹ̀ lásán tí wọ́n bá ń gbọ́, ó kọ́ mi lásán tí wọ́n bá ń gbọ́, àwọn èèyàn mọ̀ sí kíni, inú wọn mọ̀ dùn, ayọ̀ wọn mọ̀ kún, tí wọ́n sì mọ̀ sí ara àríyá láti mọ̀ fi ògo àti ìyìn fún Ọlọ́run. Nítorí pé kíni, Olúwa Ọlọ́run Jèhófà lẹni tó ràn lọ́wọ́ nígbà gbogbo. Orin ọpẹ́, orin ìyìn, orin ayọ̀, orin ògo lórí wípé kíni yóò mọ̀ gbẹ ẹnu rẹ, yóò mọ̀ gbẹ ẹnu mi, yóò mọ̀ gbẹ ẹnu kọ̀ọ̀kan wa. Nítorí pé kíni, Olúwa Ọlọ́run Jèhófà lẹni tí ó ń ṣe olùrànlọ́wọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. So fún ìdí èyí, mọ́kànlé, tújúká, tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run. Ó sì rí pé ìrànlọ́wọ́ Olúwa Ọlọ́run Jèhófà yẹn láyé kò ní fi ayé rẹ̀ sílẹ̀, láyé kò ní fi ayé mi sílẹ̀, láyé kò ní fi ayé bàbá sílẹ̀, nítorí pé Ọlọ́run kì í fi àwọn tirẹ̀ sílẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Kò sí bí nǹkan ṣe lè le tó, kó le koko bí kíni, Ọlọ́run sì máa ń fi àyè ọpẹ́ sílẹ̀ Fún àwọn èèyàn fẹ́. Ohun gbogbo tó yẹ mọ̀ là kọjá lónìí táyé mọ̀ fi gan fún ògo Ọlọ́run ni, kì í ṣe fún ògo ènìyàn, kì í ṣe fún ògo tara rẹ, ní orúkọ ti Jésù Kristi. Bí Ọlọ́run ṣe fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, àti ẹ̀yin àti èmi látàkókò wa, ògo ẹnì kọ̀ọ̀kan wa ó bẹ̀rẹ̀ sí buyọ̀, ó sì bẹ̀rẹ̀ sí tayọ ju gbogbo àwọn èèyàn lọ, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye tí wọ́n tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti jẹ́ kó di mímọ̀ wípé èmi náà máa jẹ́ ẹni tí ó bẹ̀rẹ̀ sí kọrin ọpẹ́ orin yìí tó bẹ́ẹ̀ débi wípé kí ni èmi ẹni ẹ̀gàn àná máa jẹ́ ẹni tí gbogbo ènìyàn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí bọ́lá fún. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi, fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi, tó tún fi dá mi láre ní àkọ́tún ní kùtùkùtù dájà àfẹmọ́júmọ́ òwúrọ̀ ọjọ́ tòní, láti fi mi lọ́kàn balẹ̀, láti fi yé mi yégéyé wípé àní orin ọpẹ́, orin ògo, àní lóko tí èmi ọmọ kọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìrìnàjò ayé mi, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ débi wípé kíni màá di ológo tó tayọ. Èmi ẹni ẹ̀gẹ́, èmi ẹni ẹ̀yà náà ni màá jẹ́ tí gbogbo èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí bọ́ láti yìn àti ògo fún. Olúwa ọmọ ṣe o, Ọlọ́run ayé ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ ọmọ ṣe o, ìbẹ̀rẹ̀ àtòpin ọmọ ṣe o, apá mi ga, mo sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà, mo gbé ọ̀gá, àní ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye ní tí wọ́n ti fi kọ́ mi, tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi mi lọ́kàn balẹ̀, láti mú ayọ̀ mi kún ju tàtẹ̀yìnwá lọ, láti mọ jẹ́ kó di mímọ̀ fún mi pé àní orin ọpẹ́ àti orin ìyìn, orin ògo ìlókò mi kò tí èmi ọmọ kan tó bẹ́ẹ̀ débi wípé àní gbogbo bí kébi tí a ti gbé gàn mí, gbogbo tí a ti gbé yẹ̀ mí, àní mo jẹ́ tí ẹgbẹ́ wọn bẹ̀rẹ̀ sí ní gba yìí níbẹ̀, àti ó bẹ̀rẹ̀ sí jẹ́ ní ẹ̀yẹ ní gbẹ́gẹ́ ní ṣológo níbẹ̀, tí gbogbo ìjọ ọmọ tí wọ́n sì mọ bọ̀ ọlá fún, tí wọ́n sì mọ fògo fún, Olúwa tí mo yin orúkọ ọ̀dọ́ ológo nípa lára mi. Olúwa o ṣé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ṣé, ìyìn àtògo ní forúkọ rẹ àti ọgbà ọkà àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti rán jáde, tí etí mi ti gbọ́, èyí tí ìwọ mú kí ó yí ìtayé mi pàpàpàtà sí rere, láti sọ mí di ológo tó ga, èyí tó tayọ jùlọ. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ fún àṣẹ agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún rán jáde, tó ti mú kí etí mi kí ó gbọ́, láti rí yí ìta ayé mi padà sí rere pápátá, láti sọ mí di ológo tó ga tó tayọ jùlọ. Mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo bàbá, mo yìn ọ́ lógo Ọlọ́run ayérayé, mo yìn ọ́ lógo atóbi jùlọ, ìwọ alágbára tí ò lè kó sí òṣìṣẹ́ alágbára kan mi lẹ́yìn rẹ mọ́, ìwọ Ọlọ́run tí ò sọ́lọ́run kankan mi lẹ́yìn mọ́, fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tuntun rán jáde ní àdájí ní kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ yìí, láti ti mú kí etí mi kó gbọ́, àyè láti yí ìta ayé mi padà sí rere, láti sọ mí di ológo tó ga jùlọ, tó tóbi jùlọ, láti sọ mí di ológo tó lékè, tó tóbi jùlọ. Bàbá, ògo ni forúkọ rẹ. Ayérayé, mo sọ wípé ògo ni forúkọ ìwọ Ọlọ́run ògo, gbogbo ògo yẹn láti mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run yìí, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run ayérayé, bàbá, mo mọ̀ sọ wípé o ṣé. Olúwa, mo sọ wípé o ṣé fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti rán jáde ní àǹfààní ní àfẹ̀mọ́júmọ́ kùtùkùtù ìdájí òwúrọ̀ tí o ti mú kí etí mi kó gbọ́, àyè láti tí o ti mú kó yí ìta ayé padà sí rere, láti sọ ayé mi di ayé tó ń fọ̀ nínú ògo, ayé tó ń gbilẹ̀ nínú ògo, èyí tí ẹnikẹ́ni ò ní lè kàn mọ́. Olúwa ológo jùlọ, mo mọ̀ sọ wípé o ṣé. Olúwa Ọlọ́run yìí, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Àjùlọ bàbá, mo sọ wípé o ṣé. Èmi àní mọ́ bẹ̀rù, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ ní gbogbo ọ̀nà, àní mo gbé orúkọ rẹ ga, ìjọba oore ńlá ni èyí tí wọ́n ṣe fún mi, àyè láti mú kí èmi kó lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti àṣẹ àti agbára rẹ ni àyíkọ́ wọnú etí mi, kí ayé mi kó sì gbà yí padà ní pápátá. O ṣé bàbá, ọmọ ẹ̀mí mímọ́, àjùlọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi yìn ọ́ lógo fún àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n ti rán jáde, èyí tí ayé mi ti bọ́ pátápátá, èyí tó ti mú ayé mi bọ́ pátápátá nínú gbogbo tí ń ṣe ìdààmú, òṣì, ìpọ́njú, ẹ̀gàn àti àbùkù. Ṣùgbọ́n tí ayé mi wọnú ìṣerere, ìgbéga àti ìṣelógo àdán láti dá láàrin lọ, jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi kò sí wípé èmi ò tún mọ ìkorò àti ìbànújẹ́ àti ìwà láti dààmú mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ògo, Ọlọ́run ìwọ, Ọlọ́run ayérayé. Èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n tó ti mú kí èsì mi kan, tí wọ́n tó ti gbé sínú ayé mi, tó tún rán sínú ayé mi, èyí tí ó mú kí gbogbo ti ṣe ẹ̀gàn ayé mi, òṣì, ìṣẹ́, ìdààmú àti ìfòòró, àríkókò olú ayé mi pátá, àríkótókùn ayé mi pátá, ìjẹ́ pé ayé mi ò tún mọ ìdààmú, ìkorò, òṣì, àṣìṣe àti ìpọ̀jù mọ́, àní bí kò sí pé ìgbéga àti ìṣòro àdọ́lẹ̀ ìdáláre nígbà gbogbo. Ayé mi ò tún mọ àìlé àbáfàtúmọ̀ bí kò ṣe pé àṣírí ayọ̀ oríire gbogbo nípa ìrànlọ́wọ́ àtàkì pẹ̀lú agbára àti àṣẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti kọ́ tó fi gbọ́ mi ní òwúrọ̀. Mo sọ wípé o ṣé bàbá, gba ọpẹ́ àti èmi. Mo sọ wípé o ṣé Ọlọ́run ayé, gba ọpẹ́ àti èmi. Àjùlọ bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Àní fún àṣẹ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi kọ́ tó ti fi gbọ́ mi ní òwúrọ̀, èyí tí ó ti mú kọ́ láyé mi kọ́ kọ́ wọnú ayé mi lọ, èyí tí ayé tó bẹ̀ dé pé ayé mi ò tún mọ ìdààmú, ayé mi ò tún mọ ìkorò, ṣe àṣìṣe mọ́, ayé mi ò tún mọ bó ti ń jẹ́ ẹ̀gàn àti àbùkù mọ́, bí kò ṣe pé ìlọsíwájú àti ìdàgbàsókè rere, àní láti mọ gbìyànjú nínú ògo ló kàn mí kọ́, àní gbà gbogbo ní ọdún gbogbo, àní èmi mọ̀ tún ògo kan bọ́ ní ògo lọ́la bọ́ ní gbogbo nígbèga bọ́ nígbà yẹn, bẹ́ẹ̀ ni èmi mọ̀ tún ṣe ní bọ́tù ayé mi ó tún mọ̀ fọ̀ nínú ògo ní gbogbo ọ̀nà. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, òṣìṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo, òṣìṣẹ́ Ọlọ́run àtóbi jùlọ, bàbá gba ọpẹ́ àti ìyìn mi, ẹlẹ́dàá gba ọpẹ́ àti ìyìn mi, àjùlọ gba ọpẹ́ àti ìyìn mi, olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn mi, ìbílẹ̀ àtòpé gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mi yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ, àní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ògo ni forúkọ rẹ, Ọlọ́run ẹlẹ́rù ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olórin yẹn kọ lórin, ó ní, àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè o, àánú mo béèrè o bàbá o, àánú mo béèrè o, àwíjàre mọ́mọ́ kọ́ o, àánú mo béèrè o. Ọ̀kan ní, dáríjì mí o Jésù, dáríjì mí o bàbá, mọ́ jẹun wá bákan náà mọ́, dáríjì mí o bàbá, mọ́ jẹun wá bákan náà mọ́, dáríjì mí o bàbá. Gbọ́ bó ń tẹnu mọ́ sí i, ké pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú àánú rẹ tó ga jùlọ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. A ti fìdí rẹ̀ múlẹ̀ pé kò ṣẹ́ni rere kan, èmi gan sì gbà wípé èmi gẹ́gẹ́ fúnra mi, èmi ṣẹ́ni rere, ìwọ nìkan ni mo mọ̀ lẹ́ni rere, ìwọ nìkan sọ lèmi mọ̀ lóòótọ́, èmi ò mú wọ Ọlọ́run lékè. Bí mo ṣe ń béèrè fún dáríjì, àwa bí kò sì fẹ́ bàbá bójú wọlé látòrí tèmi mọ́ wa, jẹ́ kí àánú rẹ kó fọ̀hún fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ tó di dáríjì lọ́dọ̀. Àní èmi mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀ o, èmi sì mọ̀ wípé lẹ́yìn rẹ kò sí olótìtọ́ àti olódodo àti ẹni rere kan mọ́. Èyí tí lèmi ṣe ń ké o ní orúkọ Jésù Kristi. Látòrí tèmi wá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ ní orúkọ Jésù, yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Bàbá, sọ mi di mímọ́. Àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ìdáríjì mo béèrè fún bàbá, ìbójú wọlé látòrí tèmi wá nínú àánú ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ rẹ, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún Ọlọ́run ẹlẹ́dàá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ẹ̀mí mímọ́. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe ju pé àní ẹ ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní ẹnu gbogbo tí ó kọjá mi, ẹ sọ mi di mímọ́ kó bàtà nínú oore fàtàánú yẹn. Ọlọ́run ayé, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní ẹ sọ mi di mímọ́ nípa agbára àtàṣẹ. Nítorí pé èmi ò mú wọ Ọlọ́run lékè, èmi báyìí pé ìwọ Ọlọ́run lótú àti lódodo, èmi ṣe búburú níwájú ní gbogbo wa, bó ṣe ń dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ká lè bọ́ dáwọ́ Ọlọ́run àlàyé láyé. Bàbá ní mo ṣe ké o, ìwọ tó dáríjì lọ́dọ̀ tó pé ẹni tí wọ́n bá dáríjì ní rí dáríjì gbà yìí sì jẹ̀dá láre tó tọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nípa oore ọ̀fẹ́ àtàrí bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ tí mo bá gbára tó fi lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni mo béèrè fún. Fi ṣe ìrìbọmi ọ̀tun fún ayé mi, kí ayé mi kó di mímọ́. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo èyíkéyìí tẹ́nikẹ́ni kan nípa títí mi, àti ohun tí wọ́n fi kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àtẹnitọ́kọ́, kí gbogbo wọn kó parí pápátá.
Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì. Gbogbo kóhun tó lè jẹ́ iṣẹ́ ìkà àwọn ènìyàn, Sátánì àtàríkèrèkè àwọn ẹni ibi èyíkéyìí tí a lè ṣe nípa tèmi, kí gbogbo wọn kó di ìfàtútù, gbogbo kó sì bàjẹ́ pátápátá láì kù síbi kankan. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi, Ọlọ́run, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọ̀yá, kí ni gbogbo àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo àti ìyìn fún Ọlọ́run, tí inú Ọlọ́run ò dùn sí? Palẹ̀ wọn mọ́ tìgbòtìgbò, kó dànù, kó sì rú wọn dànù, kó dáná sun wọn. Ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi àbí nínú ayé mi mọ́. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Ọlọ́run, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, ní gbogbo ọ̀nà mi, ibikíbi ó kéré wà, níwájú ẹnikẹ́ni ó kéré wà, ní kí n mọ dẹni ìdáláre. Ṣe ìrìbọmi ọ̀tun fún mi, àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìṣeun ìfẹ́ rẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni. Ìrànlọ́wọ́, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìgbéga rẹ, ìṣelógo, dàlọ́lá, ìdáláre rẹ àti ìbùkún rẹ àti ti ènìyàn gbogbo, kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ ní àìtó láìṣẹ́kù àti àkùn àní àkùnrin àsílẹ̀ ju ti bí tàtẹ̀yìnwá lọ tí mò ń rí gbà lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè fún o. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, Ọlọ́run ayẹyẹ, nítorí ṣòfin àtàlù rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ẹ̀rí ìrìbọmi ọ̀tun ni mo béèrè fún ní orúkọ Jésù Kristi, wá ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àní ìrìbọmi ọ̀tun, àní mo béèrè fún bàbá, àní tó ṣe wá ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ayérayé bàbá, àní wá ṣe ìrìbọmi ọ̀tun fún mi sẹ́, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo ìkéèké tẹ́nìkan nìkan nípa mi níbi ní búburú dáadáa, àní níbi yóò kó òkè wọn kọ sí, ẹni yóò kó òkè wọn kọ, kí ni ohun tí wọ́n fi kọ́ ìyẹn ọkàn mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn àfi ṣe ìrìbọmi ọ̀tun fún mi, àní ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn yà pa gbogbo ẹ̀rẹ́ àti ohun tí wọ́n fi kọ́ àti ẹni tó kọ́ àti ibi tí wọ́n kọ́ sí àti ibi ẹni tó kọ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi pa gbogbo wọn rẹ́ pátá, yà fi pa gbogbo wọn rẹ́ pátá. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún bàbá wa ṣe fún mi. Àní ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún bàbá ṣe fún mi. Bàbá, àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn kan ní àwọn ọ̀tá Sátánì àtàrí kérékéré èyíkéyìí tá a ti ṣe àní àlóòrè àbí bí tí wọ́n ṣe fẹ́ ṣe àbí tí wọ́n ń gbìyànjú àṣìṣe, tí wọ́n ń gbìyànjú àṣìṣe, ọ̀yá, àní gbogbo wọn wáyà kó ti fa tuntun gbogbo tí gbogbo ọ̀yá ru wọn kó tuntun tó ru pátá, àní kó tuntun wọ́n jó tó ru pátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, àní àfi sọ tí mo fi dábìlẹ̀ ẹ̀kọ́ pátá, àní ẹ̀rí ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì. Àní gbogbo iṣẹ́ ìbí àwọn kan ilé àní kọ́kọ́ ní gbogbo ní pàtàkì àbílẹ̀ ìlú ayé mi mọ́. Bàbá, àní ní orúkọ Jésù Kristi, nítorí ìṣe òfin àtàánú rẹ̀ tó wà tó dúró tẹ́lẹ̀ rẹ̀, àní ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì mo bèrè fún yàrá ṣe fún mi bàbá. Ayé mi kò ti mọ́ pátá, àní wájà ayé mi kò sì rí ìjà ayé mi. Kí ni gbogbo tí ò fògo fún Ọlọ́run nínú ayé mi? Àní kí ni gbogbo tí kì í mú Ọlọ́run òtún sí nínú ayé mi pátápátá láì kò sí ìgbìngàn yá pé wọ́n kò di ìfàtúkò nínú ayé mi pátá, kó sì rúrú dànù, àní kó sì di jíjóná pátá. Àkọ́kọ́ ní o tó gbọdọ̀ ráyè àbí rí iṣẹ́ ṣe ní ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ Káfárì mo béèrè fún Olúwa wá ṣe fún mi. Ọlọ́run, àní ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì. Ayé mi ọ̀yà, àní kó túbọ̀ kún fún agbára àti àṣìjẹ́ ìgbẹ́jọ àti wà lọ. Àní gbogbo tí ṣe kọ́ àti ibi àti gbogbo ṣiṣẹ́ ogun tí òfògo fún ọ tí òfògo fún ọ, ọ̀yà kọ́mọ̀ sí láì lọ ayé mi, kọ́mọ̀ sí nípa ayé wọn. Ìrìbọmi ọ̀tun, àní nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún Olúwa ní orúkọ Jésù Kristi, wá ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì ni. Àní wá ṣe ìrìbọmi ọ̀tun fún mi, àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì ni. Àní nínú orúkọ Jésù Kristi, àní gbogbo ọjọ́ ayé mi ju tàtẹ̀yìnwá lọ, ibikíbi yóò kiri wà, àní ibikíbi yóò kiri wà ní ọjọ́ gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni, níwájú èdè kéèyàn kò wò jẹ lórílẹ̀‐èdè yóò kò wù kiri wà. Ẹ̀yà, àní ẹ̀jẹ̀ Jésù Kristi àwọn ọkọ̀ mi dá mi láre, àní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ àkọ́ mi dá mi láre, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àkọ́ mi dá mi láre. Àní kí n bá jẹ́ ní dáadáa ní gbogbo ọ̀nà, àní níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kiri wà, lórílẹ̀‐èdè yóò kò wù kiri wà, àní kí n bá jẹ́ ìdáláre fún ní orúkọ Jésù Kristi, àní kí n bá jẹ́ ìdáláre ní orúkọ Jésù Kristi, àní kí n bá jẹ́ ìdáláre ní orúkọ Jésù Kristi, àní kí n bá jẹ́ ìdáláre. Bàbá, ẹ̀yà fagbára rẹ̀ hàn, àyà fagbára rẹ̀ hàn, ẹ̀yà tún fi tóbi rẹ̀ hàn, ẹ̀yà bọ̀jẹ̀ ẹ̀yà agbára àti tóbi rẹ̀ ti wà láyé ayé ìjọ àti wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì mo béèrè fún, ẹ̀yà fi ṣe ìrìbọmi ọ̀tun fún mi, ẹ̀yà ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn àtọ̀rọ̀ fẹ́rẹ̀, àìlú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì ni. Bàbá, àní tuntun àti wà lọ, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣelógo rẹ, ìbùkún rẹ, oore ọ̀fẹ́, àánú àti ojú rere àti Àti ṣe lógo dáadáa gbogbo àti tí ènìyàn gbogbo àtọwọ́ ìyanu rẹ àti ṣe lógo rẹ àyà kí túbọ̀ mọ rí gbà tó àti bó ṣe rí gbà lọ ní ọ̀pọ̀lọpọ̀ ní àtúntò àti àyà kí túbọ̀ mọ rí gbà tó bó ṣe rí gbà lọ nínú gbogbo nínú àti gbogbo níbi gbogbo àti kí túbọ̀ mọ rí gbà tó àti wà lọ ìké ògo èyí tí mo ti bọ̀ jẹ́ ìtumọ̀ ìjẹ́ bàbá àyè èrè bọ́ mi ọ̀tún àyè nínú ẹ̀jẹ̀ Jésù sẹ́ka ni mo bèrè fẹ́ wá ṣe fún mi bẹ́ẹ̀ ṣiṣẹ́ ìrìbọn mi ọ̀tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù sẹ́ka káfà tí wàá bá ṣe fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Ọlọ́run, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa gbilẹ̀ nínú ṣíṣe ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí èmi fi máa jẹ́ alágbára ní ọ̀tun nínú rẹ, nínú rírìn nínú àṣẹ rẹ àti nínú ìfẹ́ rẹ ní gbogbo ìgbà, ìjẹ́ pé ẹ̀gàn àwọn ènìyàn, yẹ̀yẹ́ àwọn ènìyàn, ẹ̀sín àwọn ènìyàn kò fi ní mú mi kúrò níwájú rẹ àbí yà sọ́tún àbí sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún ní orúkọ Jésù. Bàbá, gbé wọ̀ mí. Àní mo béèrè fún àkọ́tún agbára, mo béèrè fún àkọ́tún ní ẹ̀mí mímọ́ rẹ ṣe ju tí àtẹ̀wá lọ. Bàbá, àyà gbé wọ̀ mí. Àyè agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ní ayé mi kò tó nǹkan. Ayérayé ó, ní orúkọ Jésù, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ bàbá, kọ́ mi fún ní ẹ̀mí àti agbára rẹ, èyí tí èmi ò tún fi mọ jẹ́ alágbára ní òwe jẹ́ lọ. Ìjẹ́ pé àní kì yóò sí ohun ẹ̀gàn kan àbí ohun yẹ̀yẹ́ kan àbí ohun ẹ̀sìn kan táwọn yẹn lè mọ fi gàn, táwọn yẹn lè mọ fi yọ̀, táwọn yẹn lè mọ fi ṣẹ̀ sí mi, àní tí ó mú mi yà kúrò nínú ìfẹ́ rẹ, àní sọ́tún àbí àsóṣe, àní láti mọ tọ́ lọ́ọ̀bì láti ọmọ sí wọn, èyí tí mo fi mọ gbilẹ̀, tí mo fi mọ jẹ́ agbára nínú rẹ nípa ṣe ìfẹ́ rẹ, nípa nínú ìfẹ́ rẹ gbogbo ọjọ́ ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayé rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Ológo tó ju gbogbo ògo, ó yá, kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé gbogbo ọjọ́ ayé mi sẹ́ àyè mi yóò mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ ìtúnà, nínú ìtọ́ni rẹ. Ìjẹ́ pé ẹ̀gàn àwọn ènìyàn, yẹ̀yẹ́ àwọn ènìyàn, ẹ̀sín àwọn ènìyàn, àbí ìpọ́n lójú àwọn ènìyàn kò ní mú mi yà sọ́tún àbí yà sósì kó nínú ìfẹ́ wọ́n lọ́wọ́ aláyè, kó lójú ọ̀nà wọ́n lọ́wọ́ aláyè nígbà kọ̀ọ̀kan ní ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ lákọ̀tún mo bèrè fún ọyá gbé wọ̀ mí lójijì tí gbogbo agbára tó fi jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ̀ pọ̀ sí ní àkọ̀tun agbára, ọgbọ́n, ìmọ̀, òye àmì sí rẹ̀ láti mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé ní àwọn àkókò tó yẹ àti ní àwọn àkókò tó wọ́. Gbọ́, Hánà ó ń gbé àwọn ìgbésẹ̀ kan ní àwọn àkókò tó yẹ àti àkókò tó wọ́. Ó sì tún mọ àwọn ìgbésẹ̀ tó yẹ kó tún gbé ní àwọn ìpele kan. So bó wá sí ń gbé àwọn ìgbésẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ni ó tún gba ìyanu ọ̀tun. Àgàn, ẹni tí ò lè bímọ, tí ò bímọ rí, ó wá bímọ ẹyọ kan ṣoṣo, ọmọ ẹyọ kan ṣoṣo, ó wá ju ọmọ méje lọ. Tó bẹ́ẹ̀ débi pé ẹni tó bímọ méje, ọmọ ẹni tó bímọ méje, wọn ò tiẹ̀ àgbúrò rẹ̀ mọ́ pàápàá, ó wá dàbẹ́ ni pé kò jẹ́ bímọ rí. Nítorí pé kí ni? Hánà ń gbé àwọn ìgbésẹ̀ kan ní àwọn àkókò tó yẹ, ó sì ń tẹ̀síwájú láti máa gbé àwọn ìgbésẹ̀ ní àwọn ìgbésẹ̀ mìíràn tó kàn ní àwọn àkókò tó yẹ. So báwo ni ìwọ náà sì lè mọ àkókò tó yẹ kó gbé ìgbésẹ̀ báyìí, àkókò tó yẹ kó sáré, àkókò tó yẹ kó rìn, àkókò tó yẹ kó jókòó, àkókò tó yẹ kó dúró, àkókò tó yẹ kó sọ̀rọ̀ àti àkókò tó yẹ kó panumọ́, àkókò tó yẹ kó kùn àti àkókò tó yẹ kó fọhùn sókè? Bí kò ṣe nípa agbára ẹ̀mí mímọ́, o kò lè mọ̀. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, ní àkọ́tún àkókò mi fún ẹ̀mí àtàgbára èyí tí mo fi lè mọ àní àwọn àkókò tó yẹ kí n gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan àti irú àwọn ìgbésẹ̀ tí mo gbọ́dọ̀ mọ gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, ìdí sì lè mọ gbé wọn láì mú ìnira àti wàhálà ìdààmú kankan dání tàbí ṣùgbọ́n kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, wá pọ̀ kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Àjùlọ, wá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀ sí ní agbára àti àṣẹ ní mi sí iná ẹ̀mí mímọ́ ní ojoojúmọ́ tó ṣẹ̀ṣẹ̀ máa lọ, èyí tí mo fi mọ pọ̀ sí ní ọgbọ́n, ìmọ̀ àti ìṣẹ́ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ àti máa lọ, èyí tí mo fi lè mọ àní àwọn ìgbésẹ̀ yẹ kí n gbé ní àwọn àkókò kọ̀ọ̀kan, èyí tí mo sì fi mọ gbé wọn pẹ̀lú agbára, pẹ̀lú ọwọ́ àtàtìlẹ́yìn rẹ, èyí tí ẹgbẹ́ kò fi ní sí ìdíra àjàbọ̀ kan fún láti mọ àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ní gbogbo àkókò kọ̀ọ̀kan. Bàbá, ọ̀yá kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè.
Láti wá ní orúkọ Jésù gbé wọ̀ mí. Àní nẹ́mi mímọ́ àti agbára nínú ayé mi, àní kò tó kó kéré pẹ̀lú àtọ̀ kún fún ẹ̀mí àtagbára rẹ̀, èyí tí mi fi lè mọ gbé àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀, àwọn ìgbésẹ̀ tó yẹ ní àwọn àkókò tọ̀tọ̀ àti ní àwọn àkókò tó yẹ, àní ní àwọn ọ̀nà tọ̀tọ̀ ní àwọn tó yẹ, àní orúkọ Jésù Kristi. Ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, fún ẹ̀mí mímọ́. Èyí dẹ́mi mímọ́ àti agbára tó kọ́ wá ní mo fi fa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára tó kọ́ wá ní mo fi fa gbé wọ̀ mí lójijì. Àyè láti lè mọ̀ mọ́ àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tọ̀ ní àkókò tó yẹ, ní àkókò tọ̀wọ̀, àyè láti mọ gbé wọn àti láti lè mọ gbé àwọn ìgbésẹ̀ yẹn lọ́nà tọ̀tọ̀ náà tó yẹ lọ́nà tó fògo fún Ọlọ́run. Bàbá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo fi fa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo fi fa gbé wọ̀ ní àkọ́tọ̀ yá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Bàbá, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún nẹ́mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́, ayé mi ó tún mọ́ gbilẹ̀ sí nínú ògo ju bó ṣe gbilẹ̀ lọ. Kọ́ mi fún nẹ́mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní ìdajì kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ yìí, ayé mi ó tún mọ́ tinú ògo bọ́nú ògo. Gbogbo tí ń ṣe ẹ̀gàn àti àbùkù àti ẹ̀ṣẹ̀ ayé mi yóò wá di ohun tí ń wà tí ní rí mọ́ nítorí ògo àti ìlógo rẹ nínú ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Àní tuntun àti láti bọ̀ kọ́ mi fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àìbí àní wọ Ọlọ́run alágbára jọ ẹ bọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní orúkọ Jésù. Yà kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé, òní pàṣẹ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ yìí tí wọ́n ti gbómi gbọ́, tó ti gbómi gbọ́, tó ti fi kọ́ mi, ayé mi kó tó agbára ọ̀tún àti máa lọ, èmi sọ̀tún àti máa lọ, àní àyè padà ní kó wá jẹ báyìí pàṣẹ ọ̀rọ̀, àní gbogbo tí jẹ́ ẹ̀gàn, àbùkù, òṣì ayé mi, ọ̀yà kó di ohun tí ń wà tí èmi ò lè rí mọ́, àní kó di ohun ìtàn pàpàtà lórí ayé mi. Olúwa, ọ̀yà kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bá gbé wọ̀ mí lójijì. Àní nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, agbára tí wọ́n ti fi kọ́, tí wọ́n ti fi wọ́n ní òwúrọ̀ yẹn, ayé mi ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí gbìyànjú ògùn bó ti wẹ̀ rẹ̀ o. Àní ìtàn rẹ ayọ̀ bẹ̀rẹ̀ ní ayé mi. Gbogbo tí ń ṣe ẹ̀gàn, àbùkù, òṣì ayé mi, àní kó di ògo, kó di ìyókò di ẹ̀kọ́ bá dájú àti bá lọ. Àní gbà gbogbo, àní ìgbà ọ̀tún rẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi, ìtẹ̀síwájú rẹ àní òde bá ayé mi, àní ìgbéga ògo kó dé bá ayé mi sẹ. Àní gbà gbogbo ìyanu ayọ̀ ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí mi, ẹ̀rí ayọ̀ mi ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ sí ojoojúmọ́ àti bá lọ. Olúwa, àní kọ́ mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ọ̀yà kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, àní kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ, àní pẹ̀lú àṣẹ àti agbára ẹ̀kọ́ rẹ tí mo ti gbọ́, tí mo gbọ́, tí mo ti gbọ́ ní àjẹ́ òwe kùtùkùtù rẹ, ayé mi ọ̀yà kó tó mọ̀ gba ìrètí tí kò tó ní tẹ̀síwájú ìtàkùn lọ, ìgbòòrò rere ọ̀yà kó tó dé bá ìtẹ̀síwájú lọ, àní ògo tuntun rẹ kó dé bá, àní ẹ̀rí ayọ̀ mi ọ̀yà kó tó wá pọ̀ sí ìtàkùn lọ, àyè kó tó mọ̀ gba inú rere ìtàkùn lọ, láti mọ̀ ṣe, láti mọ̀ gbé, láti mọ̀ jọ, láti mọ̀ dáàbò, láti mọ̀ àṣeyọrí àwọn orí bàbá tá gbogbo àwọn orí gbogbo tó kàn akọ́bẹ̀ tèmi lọ, tèmi lọ. Bàbá, kọ́ mi fún agbára, kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbogbo bàbá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbogbo fún wa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún agbára àti nẹ́mí mímọ́ rẹ. Àjùlọ, kọ́ mi fún agbára àti nẹ́mí mímọ́ rẹ. Ju tàtẹ̀yìnwá lọ nínú rẹ, wàá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àrá ajónirun, láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jórun tẹrútẹrú gbogbo tí ń ṣe Sátánì àtàrí kirikiri, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn wọn àti àwọn ìka ègún, èpè àti májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ ìran àti èyíkéyìí yòówù kó wù kó lè jẹ́, nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, ìwọ Ọlọ́run iná ajónirun ni, bàbá, kọ́ mi fún agbára àti nẹ́mí mímọ́ rẹ. Ìwọ Ọlọ́run tẹ́ pé ẹnikẹ́ni bá kọlù afọ́tútù, ẹnikẹ́ni tó bá kọlù àlòlòlò, mo béèrè fún nẹ́mí mímọ́ àti agbára ìṣòro. Bàbá, kọ́ mi fún nẹ́mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ajagunmólú, èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ, àyè láti borí, láti dojú, láti bá jagun, Olúwa, kọ́ mi fún nẹ́mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ àyè ju tí àtẹ̀yìnwá lọ, wá sọ mí di àpáta ìdìgbòlù Pàpàtà àyè aṣọ mi di iná àtàràjò lórí pàpàtà, aṣọ mi di àpáta ìdìgbò lórí pàpàtà, aṣọ mi di iná àtàràjò lórí pàpàtà. Àyè láti mọ kọlù, àyè láti mọ lọ̀lúlò, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù, àyè gbogbo tí ṣe ìjọba òkùnkùn sẹ́tánà àtàrí kékeré, ogun ègún èpè àti májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀ àní ogun ìran gbogbo pàpàtà, àní gbogbo ogun alájọbí, àní gbogbo ogun àní tí ṣe ogun ibi. Olúwa àkọ́mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára pápátá ju àtiwá lọ. Ẹ̀yàpọ̀ kómi kómi kì í fún nẹ́ẹ̀mí àti agbára rẹ̀. Ẹ̀yàpọ̀ sọ mi di àpáta àti iná àtàrà ìdìgbòlù àti àjòlù nínú ẹ̀jẹ̀ àtiwá lọ. Wọ́n sọ mi di àpáta ìdìgbòlù àti iná àtàrà àjòlù nínú ẹ̀jẹ̀ àtiwá lọ. Àì láti mọ kọlù, láti mọ lòlúlò, àì láti mọ jóoru tẹ́rù tẹ́rù gbogbo tí ṣe ìjọba òkùnkùn sátánà àtàrí kékeré, láti mọ jóoru tẹ́rù tẹ́rù gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú ìran, ogun àyè tí wọ́n jà wọ́n nínú àwọn ìran mi, àní gbogbo ogun ẹ̀jẹ̀, ogun rẹ̀, ogun ẹ̀jẹ̀ ìran, àní ogun ẹ̀jẹ̀ yóò kó kó jẹ. Bàbá ẹ̀yà kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀, ẹ̀yà kọ́ mi fún lẹ́mìí àtàgbára ìtútà tí wọ́n yà kọ́ mi fún lẹ́mìí àtàgbára rẹ̀. Àní náà gbà tí lẹ́mìí rẹ̀ mo bèrè fún ní àkọ́tún tó pé ti bẹ́ẹ̀ ni àní kò tó ọ̀yà pọ̀ kọ́ mi fún lẹ́mìí àtàgbára ní àkọ́tún. Ọ̀yà ìtútà tí wọ́n yà pọ̀ sọ mi di àpáta àti ní àtàrà jòlù nínú rẹ̀, wọ́n pọ̀ sọ mi di àpáta àti ní àtàrà jòlù nínú rẹ̀. Àní láti mọ̀ kọ́, láti mọ̀ lòlú, láti mọ̀ jòlù pápátá gbogbo tí ìṣèjọba kọ́ níbi gbogbo yóò kéré wa nínú gbogbo tí a bá ṣe. Olúwa, àná sọ mi di àpáta àti gbòlú rẹ̀ àti ní àjòlù rẹ̀ pápátá lórúkọ Jésù tó lóògùn jẹ́ kún mi sínú agbára lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, túbọ̀ kún mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Èyí tí ń bẹ nínú ayé mi ò tó, mò ń béèrè fún àkọ̀tun èyí lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ jútà tí wọ́n lọ sọ bí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀ pápátá fún gbogbo àwọn ẹni bí àwọn nǹkan ènìyàn tó bẹ̀ débi wípé àdẹ́sẹ̀ kì yóò sí ibi tí wọ́n ti mọ kóra wọn jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, ibi yóò kó wù kó jẹ́. Àmúyó bí ọtí wáìnì dídùn ni wọ́n mọ̀ mu ẹ̀jẹ̀ ara wọn, àjẹrun ni wọ́n mọ̀ jẹ ara wọn. Kò sí ẹni náà àbí ohun náà àbí ìgbìmọ̀ náà àbí tí wọ́n mọ̀ gbégbèsè ibi kan nípa tèmi èyí tí wọn ò ní jí sínú kòtò táwọn gan fọwọ́ra wọn gbẹ́ àbí tí ẹsẹ̀ bọ́nú àwọn táwọn gan bá dé sílẹ̀, nítorí pé kí ni ẹnu wọ Ọlọ́run ara yìí lọ́sọ̀. Sọ bí di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú rẹ̀ tó bẹ̀ débi wípé kí ni àní ẹnikẹ́ni, agbára kan, ìgbìmọ̀ kan, ohun kan kì yóò tún sí mọ́ láti lè máa ṣe ìdíwọ́, ìdènà, ìdádúró àbí ìnilára àní fún mi mọ́ wípé kí n mọ̀ sí wọnú òkà, kí n mọ̀ sí ṣe rere, débi wípé ẹnikẹ́ni tó bá sọ wípé òun fẹ́ tún fàkókò mi ṣòfò, bí bá a lọ ni yóò bá a lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún agbára tẹ̀ mọ́ àkókò akọ́sọ́ di ẹ̀rù láti jìnnà nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mi máa kọ̀ tún títà tí wàá ní mo béèrè fún, bàbá kọ́ mi fún ẹ̀mí máa tagbára rẹ̀. Èyí dẹ́mi mi máa ti agbára rẹ̀ ní àkọ́tún ni mo béèrè fún, bàbá kọ́ mi fún ẹ̀mí máa tagbára rẹ̀. Ayérayé òwò Ọlọ́run ọ̀gá ògo, wá pọ̀ kọ́ mi fún èyí dẹ́mi mi máa tagbára rẹ̀ tí wàá lọ. Àní èyí tí èmi fi lè jẹ́ alágbára nínú ìjọ tí wàá lọ, ẹ̀rù ńlá àti jìnnà nínú ìjọ tí wàá lọ. Olúwa ya kọ́ mi fún ẹ̀mí máa tagbára rẹ̀. Àní nínú rẹ̀ sẹ́, àní kí mo tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà nínú ìjọ tí wàá lọ. Àní láì tó bẹ̀ débi wípé kì yóò ṣe ibi kíbi yóò kó wù kọ́ jẹ, àní kì yóò ṣe àgbìmọ̀ yóò kó wù kọ́ jẹ, àwọn agbára yóò kó wù kó jẹ. Àyè tí wọ́n bá kọ́ àwọn ọjọ́ pọ̀ nípa ṣèbí, àyè tí wọ́n lè mọ́ kọ́ àwọn ọjọ́ pọ̀ jáde bí tí wọ́n ní mọ̀ mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá nínú, àyè tí wọ́n sì mọ jẹ́ rárá wọn rún gẹ́gẹ́ bí ẹnu ọ̀rọ̀ tó ti ẹnu wọn lọ́wọ́ ara jáde. Ìjẹ́ pé kì yóò sẹ́ni náà àbí ìgbìmọ̀ àgbàlagbára náà, àyè tí yóò lè mọ bẹ̀ náà àbí tí gbà tí àbẹ̀ lọ́wọ́ ẹ̀, àyè láti mọ ṣẹ̀bi nípa ìṣèbí èyí tí ẹ pé wò ní mọ̀ ti sínú kòtò àti àwọn táwọn kankan fúnra wọn gbé tí wọ́n sì dé sílẹ̀ fúnra wọn, nítorí pé ẹnu wọn lọ́wọ́ àyẹ̀ sọ. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ ń fagbára rẹ̀ ẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà lórí ojú ìtàkùn wa lọ. Àdúrà pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú ìtàkùn wa lọ fún gbogbo àwọn ẹni bí gbogbo àwọn ẹni àwọn yẹn bó yẹn. Olúwa, àìtọ́ bẹ́ẹ̀ débi wípé kéde kì yóò ṣe agbára ìgbìmọ̀ kan, ìjọba kan, ohun kan, ẹni kan àbí ìdènà ohun kò ìdíwọ́ kankan àìní fún mi mọ́, àìní láti bọ́ tinú ògo bọ́ọ̀lù ògo lọ́lá bọ́lá nígbèga bọ́ọ̀lù ga ní ìṣeré bọ́ọ̀lù ṣeré èyí tí ohun kóhun kò rí lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìtàkùn fún mi mọ́, àìní láti mọ gbilẹ̀ nínú rere, àìní láti mọ mú rere gbogbo àti mo ṣe láti mọ ṣàṣọrò rere. Bàbá kọ́ mi fún mẹ́rin máa ní agbódò àkọ́tún àti wá lọ. Wá pọ̀ kọ́ mi fún agbára tẹ́lẹ̀ mọ́ ìjọ àti wá lọ. Ẹ̀ pọ̀ sọ mi ti ẹ̀rù láti jìnnà lọ pátá ju gbogbo ọ̀nà tẹ́ pé gbogbo bí kí tó bá wà àdúgbò tí ń ṣe ìjọba agbóhùn kọ̀ọ̀kan, àníwá mọ̀ tàbí òkò àníwá mọ̀ ṣẹ́dá àdúrà dàbí ohun tí yóò ṣe pátá. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀.
Ilẹ̀ mi, ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, gbogbo tí ń ṣe ìṣe rere mi, ìran rere pápátá, kó di gbígbà fún mi láì kó ẹyọ kan níbi kankan àbí lọ́wọ́ ẹnikẹ́ni, kó sì mọ di lílò fún mi pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, láì múnira kan dání ní gbogbo ọjọ́ ayé mi nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára gíga jùlọ, ìwọ Ọlọ́run olùmú gbogbo padà bọ̀ sípò, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ju tàtẹ̀wá lọ, àtúbọ̀ kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ṣe. Àyè tẹ̀tẹ̀ wá túbọ̀ kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Èmi àìní mímọ́ rẹ àtúbọ̀ kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Àní mo béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ o, ní orúkọ Jésù Kristi. Ó yá gbé wọ̀ mí lójijì. Ju tàtẹ̀wá yá gbé wọ̀ mí lójijì. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣírí mi, ìgbéga mi, àní gbogbo tí ń ṣe àní ìṣẹ̀dá mi, àyànmọ́ mi gbogbo, ní orúkọ Jésù Kristi, àní kó di gbígbà fún mi pátápátá ní àkóso ibi kankan. Àní gbogbo àní kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá láì kó sí ibi kankan. Àní gbogbo kó di gbígbà fún pátápátá láì kó sí ibi kankan. Tí gbogbo agbára ìlú tó fi jọ́ pẹ̀lú ọ̀rọ̀ àtìlẹ́yìn, àní gbogbo kó di gbígbà fún pátá láì kó sí ibi kankan. Bàbá, kọ́ mi fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ ni mo béèrè fún. Àní ju tí àtẹ̀yìnwá yà gbé wọ̀ mí lójijì. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ mo béèrè fún. Ju tí àtẹ̀yìnwá bá kún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ. Gbogbo tí ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, ire ayé mi, àṣeyọrí mi, ìgbéga mi, àní gbogbo tí ṣe ìran rere àjọ pátá, Olúwa àti ìṣelógo àjálù mi, àní kó di gbígbà fún pátá láì kó síbi kankan. Olúwa kún mi fún agbára àti iná Ẹ̀mí, kó di gbígbà fún pátá láì kó síbi kankan. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti ìlera, kó di gbígbà fún pátá láì kó síbi kankan. Ó yá, gbogbo wọn kó sì di lílò fún mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti dúdú àti ìfọ̀kànbalẹ̀. Àìní gbogbo ọjọ́ àìní gbogbo kó di lílò fún mi. Àìláì múnira kankan nípa ìrànlọ́wọ́ àti ẹ̀yọ kó gbogbo kó sì mọ̀ di lílò fún mi. Nínú ọlá ńlá rẹ àti ògo àti gbogbo kó mọ̀ di lílò fún mi. Bàbá, kún mi fún agbára, ó yá, kún fún Ẹ̀mí Mímọ́ rẹ, kún fún agbára, ó yá, kún fún Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa kún fún agbára, ó yá, kún fún Ẹ̀mí. Àní gbogbo tí ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, ire ayé mi pátá, àní gbogbo kó di gbígbà fún pátá láì múnira kankan nítorí ògo àti ológo rẹ. Bàbá, kún fún agbára àti Ẹ̀mí Mímọ́ rẹ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ìkórè ayọ̀ ni mo fẹ́ mọ́ kó ní gbogbo ọjọ́ ayé mi. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ìgbéga, àṣeyọrí, bí ẹ ti pè, ìdálọ́lá àti ìdálẹ́ àti gbogbo tí ṣe ẹ̀bùn rere láti òkè láti orí tẹ̀mí mọ́ wá. Tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí láti gbà. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, kí kórè ayọ̀ kó bẹ́ẹ̀ sì jẹ́ tèmi ní gbogbo ọ̀nà nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ẹ ní àkọ́tún agbé wọ̀ mí. Olúwa jọ̀ọ́ wá gbọ́ kọ́ mi fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ṣe. Àní ní àkọ́tún wá gbọ́ kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti gbígbà ìṣelógo rẹ, ìdálọ́lá àti ìdáláre rẹ, àti gbogbo tí ṣe ẹ̀bùn rẹ, ìbùkún láti òkè láti orí tẹ̀mẹ́ wá. Ó yá, àní kí bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn ní àìníṣọ́lẹ̀ ìṣókò dáa ní àkùnrin àṣìlẹ̀ tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe. Àyè kọ́ mi fún iná Ẹ̀mí àti agbára rẹ. Èyí tó pé èyí ló yẹ mí, tó pé èrò rere, èrò tí Ọlọ́run ní fún mi kì í ṣe fún mi. Olúwa, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ṣe. Àyè kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Èyí ní agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Olúwa gbé wọ̀ mí tuntun àti wá lọ. Ó yá, gbé wọ̀ mí tuntun àti wá lọ. Àní kórè ayọ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo gbogbo, ó yá, kí bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn báyìí. Àìní ànító, ní àìníṣẹ́kù, ní àìní àkúndà sílẹ̀, tí gbogbo agbára ètò ìjọba kún fún Ẹ̀mí Mímọ́. Olúwa kún fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára. Àní agbára àti Ẹ̀mí Mímọ́, àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àìtó sílẹ̀, ní àkúndà sílẹ̀, tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà. Àìní orúkọ Jésù bá kún fún ẹ̀mí àti agbára rẹ. Àìní tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà, kún fún ẹ̀mí àti agbára rẹ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àìtó sílẹ̀, ní àkúndà sílẹ̀, tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà. Débi pé àmọye gbà àwọn ènìyàn àìsàn máa jàǹfààní nínú rẹ̀, ìjẹ́ pé ayé tí wọ́n náà mọ̀ gbà yí padà, pé nípasẹ̀ tí wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò tún mọ̀ yí padà sí wọn. Bàbá, kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára, bàbá, kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára tó fi ṣe ti Hánà lọ́jọ́ kìíní àná, ó wà síbẹ̀. Èmi náà fẹ́ kọrin ọpẹ́ orin yìí sí ìwọ Ọlọ́run alààyè. Ẹ̀rí rere ayọ̀ mi tó.
Tó lógo jùlọ, ọ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti inú oṣù kẹfà yìí lọ. Bàbá, tí gbogbo tó fi ń jọ́ lọ́run, gbogbo ọ̀nà tó fi jọ́ lọ́run, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ, wípé èrò rere, èrò àlàáfíà ni wọ́n ní sí mi, kì í ṣe fún ibi. Bàbá, ọ̀yá, mú ìtàn rere ayọ̀ mi kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Mú ìtàn rere ayọ̀ mi tó lógo jùlọ tí ọ̀lẹ́gbẹ́ tó ní ọjọ́ kó bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́run. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ìwọ tó dá sí ti àná lọ́jọ́ kìíní àná nígbà tó ké pè ọ́, ó àní agbára rẹ sì bẹ síbẹ̀, ìwọ náà sì ti bẹ ti sìn, ìwọ náà sì tún di Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ ní orúkọ Jésù Kristi. Àyè tí gbogbo agbára tó fi jọ́ gbogbo ọ̀rọ̀ tó fi jọ́ Ọlọ́run ni ọ̀yà rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ wípé kí ni èrò àlàáfíà àyè ní ìwọ ní sinmi kì í ṣe fún mi, ìwọ dàbí togotogo ni wọ́n kọ́ dàbí fún yàtí fún òṣìṣẹ́. Bàbá, ojú òṣì àṣìṣe kan ojú kì í ṣe tèmi sẹ́. Ọ̀yà àìdásọ̀rọ̀ àmì yíbú kí ìta ayé mi kọ́ gba yípa rẹ̀ pápátá. Àní ẹ̀rí ayọ̀ mi ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ láti àkókò lọ, àní bẹ̀rẹ̀ láti ní oṣù kẹfà yìí ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí ayọ̀ mi, ìgbà ọ̀tun rere mi, ọ̀yà àní kọ́ bẹ̀rẹ̀ pápátá láti àkókò yìí lọ, tí gbogbo agbára àní tó fi jẹ́ Ọlọ́run àti gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, àní rántí pé kì í ṣe fún mi, ó ti gbé fún ògbà àti ìlógo rẹ. Ọ̀yà àní mú ìgbà ọ̀tun rere ayọ̀ mi kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Àwọn eré ayọ̀ mi tó lógo tó ga tuntun jù tó lẹ́gbẹ́ tó lójú wọn ni èyí tí etí ọ̀gbọ́n tẹ́ lóòrò rí ni. Ọ̀yà àníṣe kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi láti àkókò yìí lọ sẹ́, àyè tí gbogbo agbára tó fi jà kọ́ bẹ̀rẹ̀ ní ayé mi láti àkókò yìí lọ. Ọlọ́run ayérayé gbogbo tó fi jọ ya bàbá, ẹ̀yà fi dá sí tèmi sẹ́mi, ẹ̀yà fi dá sí tèmi gẹ́gẹ́ bó ti dá sí ti ayọ̀, ẹ̀yà fi dá sí tèmi. Ìwọ Olúwa Ọlọ́run Jèhófà, ọ̀yà bàbá tèmi ní ọ̀yà dìde ìrànlọ́wọ́ fún mi. Èyí tá ayé mi yà kó gba yí padà ní pápátá, àní ọ̀rọ̀ ayé mi kó gba yí padà ní pápátá. Olúwa, nítorí ògbà tí lógo rẹ, Olúwa Ọlọ́run Jèhófà, ẹ̀yà àní dìde ìrànlọ́wọ́ fún pápátá ní gbogbo ọ̀nà. Àgẹ́gẹ́ bó ṣe dìde ìrànlọ́wọ́ fún Áná, Olúwa, àní iṣọ́ mi, ilé mi, ọ̀dọ̀ mi, bó ṣe tèmi, ọ̀yà àní kókó fún ọ̀pọ̀lọpọ̀ ògo ọlá àtọwà àti tóbi rẹ. Àní tó yẹ pé ẹ̀rí ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí olójú wọn tó lógo jùlọ, àní ló kó bẹ̀rẹ̀ ní ayé mi láti àkókò ìlọ ìtẹ́jọ̀gbọ́n ní òròrí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí pé lẹ́yìn rẹ ìwọ náà tún ni. Dìde ràn mí náà lọ́wọ́, Olúwa Ọlọ́run Jèhófà. Dìde ràn mí lọ́wọ́ tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, ìwọ Olúwa Ọlọ́run Jèhófà. Dìde ràn mí lọ́wọ́ tí gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run Jèhófà olùrànlọ́wọ́ tó tọ́ ni tí kì í dojú tí kì í jánikulẹ̀. Ọlọ́run, mú mi wọnú ògo mi lọ pátápátá. Àní tí má ògo tí àwọn ìran ṣáájú tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lónìí, bàbá, jẹ́ kí gbogbo ẹ̀ kó di lò fún pátápátá. Èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn ó tó gẹ́. Ogun tó já àwọn ìran ṣáájú, èmi ò ní kàn ṣe pẹ̀lú rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àyè tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àyè tí gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run ni, àyè tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, Olúwa Ọlọ́run ṣe wọ́n yà dìde ìrànlọ́wọ́ fún ayé mi ṣe. Olúwa Ọlọ́run ṣe wọ́n dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Ó dìde ìrànlọ́wọ́ fún Àná. Àní ọlọ́mọ kan wà ju ẹni tó lọ́mọ bí méje lọ, débi pé ẹni tó lọ́mọ méje wá dàbẹ̀ tí ò lọ́mọ. Bàbá, ọ̀yà Olúwa Ọlọ́run ṣe wọ́n yà dìde ìrànlọ́wọ́ fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àyè tí gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run ni, àyè tí gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run alágbára jù tẹ́ pé lẹ́yìn rẹ̀ ìwọ náà Ọlọ́run àlẹ́nu tó ní ní orúkọ Jésù yà dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Olúwa, ògo ayé mi akọ́bẹ̀ ti dúró fún mi sẹ́. Ọ̀yà àní ṣe mí lólógo tó ga tó tayọ jùlọ, àní tí má àwọn ògo àwọn ìran ṣáájú ẹ̀kí wọ́n lè túbọ̀ tó ọjọ́ kó lè àní orúkọ Jésù gbogbo àkọ́bẹ̀ ti dúró fún mi. Èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn tó gẹ̀, èyí tí mo ṣe ní òsì tó gẹ̀, èyí tí mo ṣe nínú mọ́lẹ̀ mọ́ba tó gẹ̀, ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àní mú òjijì ìrànlọ́wọ́ fún mi. Ọ̀yà ayé mi kọ́ bẹ̀ sí fọ́ ní ògo jù àti wá lọ. Iṣẹ́ àti àtọ̀lẹ́mí àní mo ṣe tèmi kọ́ bẹ̀ sí fọ́ nínú ògo jù àti wá lọ pápátá. Àní kọ́ bẹ̀ sí tún yóò kọ́ bọ́ ní ògo. Àní ògo ayé mi pátá àti mọ́tà wọ ọ̀rọ̀ ìṣàtúnyẹ kí mo lò tí mo lò tí tó fi tó ní àìsí mi lọ. Ọ̀rọ̀ àìgbọ̀ ẹ̀kọ́ bẹ̀ sí jùlọ fún pátá tí wọ́n bá tó fi tó lọ. Àìgbọ̀ ẹ̀kọ́ bẹ̀ sí jùlọ fún pátá tí wọ́n bá tó fi tó lọ. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí jùlọ fún pátá nípa agbára àti àṣẹ tí gbogbo tó fi tó lọ́rùn. Bàbá, ọ̀yà dìde àní ìrànlọ́wọ́ fún mi, Olúwa Ọlọ́run Jèhófà. Ìwọ ní olùrànlọ́wọ́ tòótọ́, lẹ́yìn kò sọ́nà kankan mọ́. Ọ̀yà dìde fún ayé mi. Àní bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ngba àìní èrè àmì tó lógo tó ga jù, ọ̀yà kọ́ bẹ̀rẹ̀. Ẹ̀rí rẹ̀ ayọ̀ tó jọ òrìrì tẹ́ tí ọ̀gbọ́n tẹ́ ní òròrí sẹ́, Olúwa kó bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́ lórúkọ Jésù Kristi. Gbogbo Ògo ayé mi àti tí àwọn ìran ṣàtúnṣe kó tí mo tí wọ́n ṣe kọ́ olú àìwọ ẹ̀kọ́ jí ló fún wa láti gbọ́ agbára tó fi jọ lọ. Ìwọ àníwọ̀ lè ṣe tí gbọ́dọ̀ pé ìwọ lọ Ọlọ́run lẹ́yìn ẹ̀kọ́ sọ́lọ́ kankan mọ́. Tí wọ́n bá ṣe ẹni tí ó yí ọ lọ́wọ́ wò kò ṣe ni mo ṣe ké ní orúkọ Jésù Olúwa Ọlọ́run jọba yà ti ìrànlọ́wọ́ fún mi. Ẹ̀yà gbogbo àwọn ògo wọ̀nyí kó jí gbà fún mi kó sì mọ̀ jí ló fún wa ti gba agbára àṣẹ rẹ̀. Àní gbogbo kó jí gbà fún mi kó sì mọ̀ jí ló fún mi gba agbára tó fi jọ Ọlọ́run ni. Àní ayé mi kó kò ní sàlẹ̀ tó pé àìsàlẹ̀ kì í sàlẹ̀ mi kò tó pé òkè bàbá dìde ìrànlọ́wọ́ fún mi wá mú wọnú ògo ní pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pàṣẹ gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, ògo mi, ire ayé mi, àyànmọ́ mi, àṣeyọrí mi, ìran rere mi, gbogbo tí ń ṣe ìgbéga mi. Ẹ gbọ́, èmi ò ní nǹkan tí mo ní yín ni mo bá yín sọ̀rọ̀. Mo ń paláṣẹ ni mi ò dá lábàá o. Ibi gbogbo yòówù kó wù kẹ́ wà, ọwọ́ ẹni yòówù kó wù kẹ́ wà, ẹni yòówù kó wù kẹ́ lu mọ́ lóye, ibi yòówù kó wù ká gbé pamọ́ tàbí ká kàn yín mọ́. Ó yá, ẹ kúrò níbẹ̀. Mo paláṣẹ fún yín ní orúkọ Jésù, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dìlò fún mi. Àní ẹ kúrò níbi yòówù kó wù kẹ́ lè wà, bí kí tani pamọ́ sọ ọwọ́ ẹni yòówù kó wà, ẹni yòówù kó wù kó lè mọ́ lóye, àbí kí ibi tá kàn yín pamọ́. Ó yá, àní ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dìlò fún mi. Ẹni yòówù kó wù, ohun yòówù kó wù tó bá dúró lójú ọ̀nà yìí pé kí o síbi tẹ́ ń lọ, ẹ lọ̀ wọ́n lúlú, ẹ kọlù wọn, ẹ bà bẹ̀ jẹ́, ẹ run bẹ̀ run, ẹ jẹ́ wọ́n pátápátá láì kò síbi kankan. Àṣẹ ni, kò sí ìdíwọ́ àti ìdènà kankan fún yín mọ́. Èkejì tó dàbí rẹ̀, ọ̀yá, àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá, ẹ kọjá lọ sí gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, ẹ lọ́ mọ gbà wá fún mi tẹ̀létẹ̀lé. Èyí tí a fi agbára gbẹ́sẹ̀ lé, èyí tí a jí lọ nínú ayé mi, èyí tí a fi ètò àti èrèkérekè gbà lọ́wọ́ mi, èyí tó bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, èyí tí ta àwọn iṣẹ́ tí mo ṣe tí wọ́n kọ̀ láti sanwó. Olúwa, àìmọ́ paláṣẹ, ẹ gbọ́ gbogbo ohun tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá, ẹ kọjá lọ síbi gbogbo tí àwọn ẹ̀tọ́ mi wà tẹ̀létẹ̀lé, ẹ lọ́ mọ gbà wá fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi o. Ohun gbogbo tí ṣe ògo mi, àìníṣẹ̀dá mi, àyànmọ́ mi, ìgbéga mi, ìbùkún mi, àṣeyọrí mi, iṣẹ́ mi, èrè iṣẹ́ mi, ilé àti ọ̀nà mi, mọ́tò mi àti gbogbo tí ṣe orí ayé mi pátápátá gbogbo, àìní tí èmi ò lè kà tán, ní orúkọ Jésù mo pàṣẹ, ọ̀yá, àìní èmi ò ní nǹkan tí mo ní, mo pàṣẹ, ọ̀yá, ẹ padà sọ ẹ̀bẹ̀ sí jùlọ fún báyìí. Àìní ẹ kúrò ní gbogbo yòókù òkú ẹlẹ́wà, àìní ẹ padà sọ ẹ̀bẹ̀ sí jùlọ fún mi sẹ́yìn. Ibi tẹ́ wọ ọkàn mi, ọwọ́ ẹni tẹ́ wà kọ̀ọ̀kan mi, tàlẹ́ tí lóyún kọ̀ọ̀kan mi, bó la gbé pamọ́ tá a kàn yín pamọ́ sí, àìní kọ̀ọ̀kan mi, tàlẹ́ àfi sọ yín kọ̀ọ̀kan mi, ohun kan ṣoṣo tó kàn mí ni wípé àìní mo paláṣẹ fún yín. Ọ̀yà, lákòókò yìí, àkókò mi tó àìní láti mọ tinú ẹ̀rí bọ́nú ẹ̀rí nínú ògo bọ́nú ògo náà, láti mọ ní èrè tó gajọ. Ọ̀yà, ẹ padà sọ ayé mi bẹ̀rẹ̀ sí jùlọ fún báyìí. Àìní ẹ padà sọ ayé mi bẹ̀rẹ̀ sí jùlọ fún báyìí. Ẹnikẹ́ni àbí ohun kó wọn agbára kágbá ìgbìmọ̀ kí ìgbìmọ̀ kan àìtọ́ bá dúró tó bá ní kò sí ibi tẹ̀ lọ, ọ̀yà, ẹ kọlù wọn, ẹ fọ́ wọn tuntun, ẹ rú wọn, ẹ tẹ̀ wọ́n pa, ẹ tẹ̀ wọ́n rí, àìní ẹ jẹ wọ́n láì kò sí ibi kankan ní orúkọ Jésù mo padà sọ, ọ̀yà, ẹ padà sọ ayé mi sẹ, àìní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi, ẹ padà sọ mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi nípa àṣẹ àti agbára Ọlọ́run. Àmọ́ padà ṣe ní orúkọ Jésù mi ò tẹ́lá bá, àìní ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù. Gbogbo tí ń ṣe ògo mi, àìní ṣeré mi, gbéga mi, ẹ̀tọ́ mi, ire mi, ilẹ̀ mọ́tò mi, àìní àwọn oríṣẹ́ mi, àwọn gbogbo tí ń ṣe ìjà ìṣúná mi rẹ nípa gbogbo, àìní ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Àìní ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi. Ohun gbogbo tó bá dúró lójú ọ̀nà yìí tó sọ pé òun ò fẹ́ kẹ́ lọ kẹ́kọ̀ọ́ yá, àìní ẹrù wọn ọ̀run, ẹ tẹ̀ wọ́n pa, ẹ tẹ̀ wọ́n lẹ̀, ẹ̀sìn wọn pátá, àìní padà sí jùlọ fún mi ní orúkọ ti Jésù Kristi. Ẹ wá gbọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tó lọ́n dá pátá, ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ mi wà. Àní ọwọ́ ta ni àwọn ẹ̀tọ́ mi wà? Àwọn wo ni wọ́n pèrè àwọn alágbára tí wọ́n gbẹ̀ṣẹ̀ lé ẹ̀tọ́ mi? Àwọn ni wọ́n pèrè àwọn ní aláìkéréke tí wọ́n gbẹ̀ṣẹ̀ lé ẹ̀tọ́ mi? Àní ẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ mi wà. Èyí tí a ti fi ẹ̀tà àtàríkèrèké jí lọ ni, èyí tí a tó ti bọ́ mọ́ sọ̀dọ̀ mọ́ mi lọ́wọ́ nípa ti àwọn onípa ẹ̀ṣẹ̀ àbí nípa ohun kọ́ mi lọ́dọ̀ mi lọ́jọ́ tó ti pẹ́ ni àìsídá ìpè ọ̀yá, àníbò páláṣẹ rẹ kọjá lọ sí gbogbo tí ẹ̀tọ́ mi lọ gbà fún mi. Ohun gbogbo tọ́nà tápátá gbogbo tí àní ẹ̀tọ́ mi wà, ẹ lọ kọjá lọ sí ẹ̀tọ́ mi wà. Àní ọ̀rẹ́ ẹ lọ gbà wá fún mi sẹ́ tẹ̀lé tẹ̀lé, ẹ lọ gbà wá fún mi. Ẹ sí gbogbo ọdún tó ti wà lọ́wọ́ wọn, gbogbo àkókò tó ti wà lọ́wọ́ wọn, àti àwọn èrè tó yẹ kí n ti jẹ, àti ẹ̀tọ́ àti gbogbo àwọn èrè tó yẹ kí n ti jẹ láti pọ̀ sí àwòkọ́ wẹ̀ ní orúkọ Jésù mọ́ pàṣẹ tètè, ẹ lọ gbà wá fún kẹ́mọ́ kó lè mi lọ́wọ́. Àní ẹ lọ gbà fún mi kẹ́mọ́ kó lè mi lọ́wọ́. Àṣẹ ní o kì í sábà. Àní ẹ lọ gbà fún mi kẹ́mọ́ kó lè mi lọ́wọ́ ní orúkọ Jésù ọ̀rẹ́ àní ẹ gbà fún mi lọ́wọ́. Nítorí àkókò ẹ̀rí rere mi nìyí, àkókò tí gbogbo ẹ̀ láti mọ̀ pé lóòótọ́ àti lódodo, àní mo ní Ọlọ́run kan, ẹni tí kò lè yí padà, ẹni tó dọ̀rọ̀ àtàyè tí kò sí Ọlọ́run lẹ́yìn rẹ̀, nígbà òun ni Ọlọ́run lẹ́yìn òun, kò sí Ọlọ́run kankan mọ́ tó yẹ láti mọ̀ gbéga. Àní ẹ lọ gbá gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti pé mi àfihàn kò lè mi lọ́wọ́, gbogbo tí ṣe ọ̀nà tí ọ̀nà dá pátá bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo iṣẹ́ ògo mi rẹ̀ mi, àní ẹ padà ṣe ìdúró fún nípa agbára àtàṣe lọ́wọ́ láì múra kan nínú ayọ̀ àtàlàfà nípa agbára àtàṣe lọ́wọ́ àlàyé. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, nítorí wípé kí ni àkókò ẹ̀rí rere ayọ̀ mi rèé. Èmi èyí mọ́ títí ẹ, ṣùgbọ́n mo ń sọ nípa títí mi. Àkókò ẹ̀rí rere ayọ̀ mi rèé. Gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ dájúdájú pọ́nbélé tí ò sí tàbí ṣùgbọ́n tẹ́nikẹ́ni ò sì lè yí padà àbí tako àbí ṣèdíwọ́ rẹ̀, wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá lèmi ọmọ rí gbà lójoojúmọ́, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá lèmi ọmọ rí gbà nígbà gbogbo. Ìtò túmọ̀ sí wípé kí ni Olúwa lolùṣàgùtàn mi, èmi kì yóò ṣaláìní. Nítorí pé ó ti mú mi dùbúlẹ̀ nínú pápá, tó sì mú lọ sí omi tí dákẹ́ rọ́rọ́, ó ti tú ọkàn mi lára, ó ti mú mi lọ nípa òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. Nítòótọ́ bí mo tilẹ̀ rìn láàárín àfonífojì ikú, èmi kì yóò bẹ̀rù ibìkan, nítorí pé Olúwa Ọlọ́run àwọn ogun wà pẹ̀lú mi, ó sì tù mí nínú nípa ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ ní ojoojúmọ́, lọ́sàn àti lóru. Bẹ́ẹ̀ ni ire àti àánú ní ti tèmi ní ọjọ́ gbogbo, ní ọjọ́ gbogbo, nígbà gbogbo tó ń tọ̀ mí lẹ́yìn. So ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ tí ayọ̀ mi fún mi. Ẹ̀rí ayọ̀ mi tó lógo tó tayọ jùlọ, ya kọ́ bẹ̀ láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ ọ̀tun mìíràn lẹ́nu mi ní àkókò wọ̀nyí. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí ayọ̀ mi fún mi sẹ́. Ọ àìní gbogbo ọ̀nà, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí ayọ̀ mi fún mi sẹ́. Àìní gbogbo ọ̀nà, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí ayọ̀ mi fún mi sẹ́. Nítorí wípé kí ni àìní ti tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ dájú pọ́nbélé wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àì láti ibi mímọ́ wá, àìlè mímọ́ nígbà ní gbogbo rẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àtìlẹ́yìn Ọlọ́run alààyè láti Síónì wá, àìní ti tèmi, èyí jẹ́ pé ẹnikẹ́ni ò sì lè yí padà, ẹnikẹ́ni ò sì lè takò, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò sì lè kọ́kọ́ wá àṣemọṣẹ èyí tí mo ṣe kí o ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tí a mi fún mi. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti tèmi dájú pọ́nbélé wípé Olúwa lolùṣọ́-àgùntàn mi, mi kì yóò ṣàlẹ̀ tó pé tí mo dúró nípa àbótó sì mo lọ sí mi dákẹ́ lórúkọ ọkàn mi lọ́mọ nípa òdodo rẹ̀ nítorí orúkọ àìní tòótọ́ àìbẹ́mi tẹ̀lé ẹ̀rọ fún ìwòsàn òkú, èmi kì yóò bẹ̀rù kan torí wípé ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń jẹ́ ìtùnú fún mi nígbà gbogbo ọjọ́ gbogbo. Bẹ́ẹ̀ ni ó ti tẹ́ mi ẹsẹ̀ níwájú ní sójà àwọn ọ̀tá mi ti dòrò sí aago mi sì kó àkùnrin sílẹ̀. Àní àti fìdí rẹ̀ múlẹ̀ pé dájúdájú àti ní òtítọ́ ire àti àánú ọmọ tọ̀ mí lẹ́yìn. Ètò pé fún díẹ̀ yìí fìdí rẹ̀ múlẹ̀ dájú pé àìní ti tèmi láti mọ tinú ògbó bọ́ọ̀lù gbóná dábọ́ná nígbè dábọ́ná ní ṣe bó ṣe ní èrè rẹ̀ bọ́ bẹ́ẹ̀ bá àmúṣe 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 àkàndá ni ẹ̀rí àìsàn mi yá àyíkọ́ bẹ̀rẹ̀ látàkókò lọ. Èyí tí mo ṣe páyàṣẹ mo ti tẹnu mọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin áńgẹ́lì òdì sí ayọ̀ mi, ọ̀yá ẹ̀rẹ́ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ tí àmì fún mi sẹ́, àrẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ tí àmì fún mi, àrẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ gbúdọ̀ yàrá fún mi, àrẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ tí àmì. Ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo tó tóbi, yá kọ́ bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ. Ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo tó tóbi, yá kọ́ bẹ̀rẹ̀ láti ìsìn lọ. Àrí ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo tó tóbi jùlọ, àrí kọ́ bẹ̀rẹ̀ láti ìsìn lọ. Ayé mi àrí kọ́ bẹ̀rẹ̀ tí lógo kan bọ́ lógo onígbèga bọ́ lógo ṣe bọ́ ṣe kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo tàti wọn lọ. Àìkí jẹ́ ti gbogbo èèyàn àìwọ́ bẹ̀rẹ̀ sí bá yọ owó ayọ̀ orere àìbá yọ Olúwa lógo ní gbogbo àpàtà aṣọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, èmi ọmọ Ọlọ́run lèmi ṣe. Ọlọ́run ní agbára ti tèmi. A ti kọ́ nípa ti tèmi wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Èmi ò sí nínú ẹni tí èèyàn mọ́ yọ lẹ́nu, tí èèyàn mọ́ yà, tí èèyàn mọ́ gbógun tì mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní ìka ènìyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní ayọ̀lẹ́nu ènìyàn, tẹ́ ní ẹ kò ní jáwọ́, tẹ́ pé ojoojúmọ́ lẹ́sà ń dìde, bí ogun kan ti ń ṣẹ́, bí wọ́n ti ń ṣẹ́gun ní ìkẹlẹ̀ tó ń dìde ogun mìíràn. Ọ̀yá, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára yín pátápátá, ìjọba àti ìgbìmọ̀ yín, àánú àti oore-ọ̀fẹ́ ká kò lórí ayé yín. Ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ tó gbé àti kọ́ gbé ilẹ̀ gbígbẹ láyé àwọn ọlọ̀tẹ̀, ẹ lọ run síbẹ̀. Àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín, ìdálábà mo paláṣẹ ni, ẹ run dànù láì kù síbi kankan. Ìjọba ti kọ́ wípé kí oṣó àtàjẹ́ mọ́ sí wà láàyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ìka ènìyàn, ayọ̀lẹ́nu anílára fogunjà ni, abanijẹ́, àfẹjọ́ lè sùn káàkiri, àní aka ẹ̀sùn sẹ́ni lọ́rùn. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní àní kì í gbọ́ kì í gbà, àtẹ̀sọ̀ wípé sá àní ẹ̀yin kan wà láti mọ jẹ́ ànílára fún ayé mi rẹ̀ àbí fún ilé àbí ọ̀nà àgbẹ̀ tí ń ṣe tèmi, láti mọ fà àkókò mi, láti mọ fọjọ́ mi ṣòfò. Ẹbí kan yóò Èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ gbógun, tẹ́lẹ̀ mọ́ fogun jà, tẹ́lẹ̀ mọ́ dá, tẹ́lẹ̀ mọ́ yọ́lọ́dún mọ́. Ogun ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo àní èmi ò sí lẹ́ni tẹ́lẹ̀ lẹ́tọ̀ọ́ tẹ́lẹ̀ láṣẹ lórí rẹ̀ mọ́. Àní ẹ̀ lẹ́tọ̀ọ́ kankan ẹ̀ láṣẹ kan lórí ayé mi mọ́. Ìjọba pé àti rà mí padà ní iye kan tí ṣe iye tó ṣe iye bí ojú tí ò lódiwọ̀n, tí ò ní, tí ò ṣe di ilé tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú rẹ̀. Àní àti jíjẹ́ ọmọ Ọlọ́run pátápátá àti àjogún Ọlọ́run àti àtúbọ̀jogún Ọlọ́run. Ìdí mo ṣe ké o tó bá ti kọ́ nípa ti kẹ́nikẹ́ni ọgbọ́dọ̀ yọ mẹ́rin àbí níbi lábá àfọ̀gùjà mi tó pè mí lápá Kristi káàmì ọ̀yá àti ẹ̀yẹ àti ilé yìí lórúkọ Jésù ẹ̀ lọ́rùn dànù. Àánú oore ọ̀fẹ́ ọ̀ká kò lórí ayé yìí. Gbogbo ẹ̀yin ìka ènìyàn ayọ̀lẹ́dàdàdà àfọ̀gùjà ni àní àfinisùn abanijẹ́ àní gbogbo ẹ̀jẹ̀ parí àní abẹnilọ́wẹ̀ àní láti máa fi ogun ègún èpè àti májẹ̀mú jáde àní ogun ẹ̀jẹ̀ jáde àní ogun àjọbí jáde ebi ọ̀fẹ́ bẹ́tẹ̀ ẹ̀nì yòówù kò ẹ̀jẹ̀ àti ẹ̀yẹ àti ilé àti ọ̀dọ́ àti gbogbo agbára ayé lórúkọ Jésù ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ, ẹ lọ ṣòfò dànù. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé ilẹ̀ gbígbẹ ní ayé àwọn ọlọ̀tẹ̀. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí oṣó àti àjọmọ́ sì wà láàyè. Ǹjẹ́ àti ẹ̀yẹ àti ilé àti agbára àti gbogbo ọ̀dọ́ ṣe àti gbogbo ṣíṣe ṣe ẹ̀yà ẹ̀rọ dànù lórúkọ Jésù Kristi. Àní tó pé gbogbo yín pátá àní ẹjọ́ láti mọ jẹ́ ìka ènìyàn àti àyọlẹ́ àti àfọ̀gùjáde àní àfihàn ẹ̀ sí láti yí parí àgbogbo àní ẹ̀rọ dànù. Oore ọ̀fẹ́ àtànú kákòlò rẹ̀ àní ẹ̀rọ dànù. Oore ọ̀fẹ́ àtànú kákòlò rẹ̀ àní ẹ̀rọ dànù. Oore ọ̀fẹ́ àti àánú ọ̀kákòlò rẹ̀ ẹ̀rọ dànù. Wọ́n báyà ṣe ní ọ̀dà lábàá àní ẹ̀rọ ṣòfò dànù. Àti ẹtí ẹ̀fọ́ ẹ̀rọ àti gbogbo ẹ̀rọ dànù. Àní ẹ̀ níbi kan tẹ́ kù sí àní ẹ̀rọ dànù. Gbogbo agbá àti ilé àtọ̀dọ̀ iṣẹ́ lórúkọ ṣe ẹ̀rọ pé èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́. Èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ gbógun tì mọ́. Èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ ní lára mọ́. Èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ fàkúrò ẹ̀sìn fún mọ́. Èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ dádúró mọ́. Èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ pọ́n lójú. Èmi ò sí ní ẹ̀tẹ́lẹ̀ mọ́ yọ bó ti ṣe nǹkan rẹ̀ lẹ́nu mọ́. Nítorí pé kí ni àní ọgbọ́n àdọ́mọ Ọlọ́run lèmi ṣe, àní tí Ọlọ́run lèmi ṣe, àní tí oore ọ̀fẹ́ lèmi ṣe, àní èmi wà nínú ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní èmi ti jẹ́ ìrà padà bàbá ta nípa ikú àti ìdásílẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Ogun ègún èpè àti ẹ̀jẹ̀ ìbájẹ́ gbọ́dọ̀ kan ẹ̀kẹ́kọ̀ọ́ nínú òtún nípa lórí ayé mọ́. Ogun táwọn ọ̀rọ̀ ṣáájú àti tó táwọn ọ̀rọ̀ ṣáájú àyíkò ní ẹ̀tọ́ kan lórí ayé mi mọ́. Àní orúkọ ṣe àní ẹrù dájú gbogbo àgbà àti gbogbo àṣẹ gbogbo àṣẹ mi ò dára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún àṣepá ayọ̀ tuntun mìíràn tó tún ṣe nínú ayé mi ní ìdájí ní kùtùkùtù àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ tuntun ní àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Olúwa, o ṣé Ọlọ́run ayérayé, o ṣé Alpha Omega, o ṣé Olúwa Ọlọ́run Jehovah Jireh, ìwọ Ọlọ́run aláṣepé ayọ̀, fún gbogbo àṣepé ayọ̀ rere tí wọ́n tún ti ṣe ayé mi ní kùtùkùtù ìdájí àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ tuntun ni, fún gbogbo àrà rere tí wọ́n tún ti fàyè mi dá ní àkọ́tún nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀. Ó àní fún ogun gbogbo pátápátá tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tún sí, tí gbogbo agbára rẹ̀ tí wọ́n fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni. Ológo tó ní ògo, gbogbo orúkọ rẹ̀ ga. Ológo tó ní ògo, àní mo fi àtọ́pẹ́ fún orúkọ rẹ̀. Mo ṣe pé kábíyèsí rẹ̀, bàbá ọbẹ̀ mi mímọ́. Àní mo ṣe kábíyèsí rẹ̀, Ọlọ́run ayé, ní orúkọ Jésù gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Síwájú àti síwájú, yà mọ́ gba ògo lọ. Àti síwájú àti síwájú, yà mọ́ gba ìyìn lọ. Àti síwájú àti síwájú, mọ́ gba ògo lọ. Tí gbogbo agbára tó jẹ́ra mọ́ gba ògo lọ, yà mọ́ gba ìyìn lọ. Iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ àtijọba àti tóbi rẹ̀ wá tọ̀ sọ́kà ìjọ tiwa lọ. Àní láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ darí wa, láti mọ sí wa ní èso gbòòsì ìfẹ́ rẹ̀, láti mọ mú wa mọ ọ̀nà òtítọ́ àti òdodo rẹ̀. Àní láti mọ mú wa tẹ̀síwájú nípa lílépa ìjọba ọ̀run, pápá jọ láti mọ lè yọ sọnù àdúgbò níwájú Ọlọ́run nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀. Bàbá àgbọ̀ sọ iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ kalẹ̀. Ọwọ́ ọ̀tún agbára túbọ̀ nà jáde ju àti wá lọ ju bó ṣe nà jáde. Àní láti mọ sùn, láti mọ bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa níbo wa ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀nà, láti mọ bùkún iṣẹ́ àti ilé àti ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo ọjọ́, ní gbogbo ọjọ́, ní gbogbo ọ̀nà. Bàbá ọ̀yà àti mọ sọ agbára àti iṣẹ́ àti agbára ìjọba rẹ̀ kalẹ̀, láti mọ náwó agbára jáde, láti mọ gba ògo tí mo sì máa gbó ìwọ tó ní gbogbo ògo, láti mọ gba gbogbo ògo, sì máa gbogbo ògo. Jẹ́ kí ògo akótó máa jẹ́ gbogbo jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, a tún kí wa kú oríire fún títí àṣeyọrí àti àgbàṣe àdúrà. Ẹ̀rí ayọ̀ ló kù wá kù ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé ìyìn ọjọ́ 2 tí ó parí oṣù àti ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. So a rí wípé kò jìnnà mọ́. Èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, láti fi ijó àti orin wa yin Ọlọ́run lógo, láti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run, láti jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé ọmọ tó moore ni mí, èmi ṣe abara moore jẹ. So ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ nítorí pé èyí Lohun tí Ọlọ́run retí lọ́dọ̀ wa fún gbogbo àwọn oore ayọ̀ tó ṣe ní ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Agbára àti okun láti lè ṣímọ́ sílé ní òrèdóòrè, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Kó tó di ọjọ́ yẹn àti ní ọjọ́ àti lẹ́yìn ọjọ́ yẹn, ẹ̀rí ayọ̀ wa yóò ti mọ̀ pọ̀ sí, yóò ti ga jù bá a ṣe retí lọ, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Àwímáyẹ̀hún, ìwọ lọ́lọ́run òtítọ́, alágbára jùlọ, ìwọ lọ́lọ́run òdodo, mímọ́ mímọ́ o, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, mò ń ké o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà, apanupọ̀ aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn, ní gbogbo ọ̀nà gba ọpẹ́ àti ìyìn, títí láwọn mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga, nítorí pé àwa mọ rírì títóbi rẹ, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀. Bí a ṣe ń palẹ̀mọ́ lóòrèdóòrè láti jáde nínú abala àkọ́kọ́, nínú abala méjì ọdún táwọn wọnú abala kejì lọ, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú ògo àti èrè tó ga tó tayọ jùlọ àní láfi mọ́ palẹ̀mọ́ ní orúkọ Jésù Kristi. A sì wọnú abala kejì pẹ̀lú èrè tó dògo tó tayọ jù ní orúkọ Jésù Kristi. Ayé wa yóò sì mọ́ gbilẹ̀ nínú ògo síwájú àti síwájú ní orúkọ Jésù Kristi. Láyé ayé wo tó wálẹ̀ mọ́, ayé wo tó mọ ìkorò mọ́, àkótó jẹ́ nílẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni òkè ní wàá mọ̀jì lójoojúmọ́. Ògo wa, àní ògo jáde kẹ́ni òrí lórí nínú ọ̀ràn rí, nínú ọ̀ràn wa rí ni ọmọ jẹ́ lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run alààyè. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́ àti àánú àtagbára láti lè jàjà, láti lè ráyè dé ìjọba ọ̀run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkà.
Àmín, àmín, àmín,